Tẹ́rí ara nǹkan wọ́n ní ọ̀rọ̀ àgbà tí ò ṣẹ lówùrọ̀, ó máa ṣe kí ni, ó máa ṣẹ lọ́jọ́ alẹ́. Ara nǹkan tá a jọ ń sọ fúnra wa látàárọ̀ nìyẹn. Ṣó ti yé yín sìn wípé ṣe rí àwọn people tó wà lórí social media, aláyébàjẹ́ ni most of them. Ayé ẹlòmíì inú wọn ó ti ṣe kí ni, ó ti bàjẹ́, wọ́n wá wẹ́ni kúnra. Ẹ má gbé ọkàn lé wọn. Láti 3 days ago nothing scream pé wọ́n ti gbé kí náà ń porúkọ woman yẹn, Mama Sita. Àwọn odó, ìyá odó ló jẹ́ ká mọ̀ pé wọ́n ti gbé Mama Sita. Kò sí anybody tó mọ̀. Èní lọ́jọ́ kẹta tán gbé Mama Sita. Àwọn olóṣì wọ́n sọ fún wa pé ẹ Nigeria government wọn ò ní right láti hold èèyàn for 24 hours. 72 hours la wà yìí o. Àwọn tó pariwo síta pé wọ́n ti gbé Mama Sita, wọn náà láò gbé call anybody pé ẹ jọ̀ọ́ o, gbogbo nǹkan téèyàn bá mọ̀ kéèyàn ṣe o, kán lè release Mama Sita. Àwọn yẹn sọ pé ẹ wọ́n update fún Dorcas, Dorcas ló instigate, Dorcas ló manipulate, Dorcas ló ṣe kinní kan. Mama Sita ṣì wà níbi tó wà. Now they are now feeling that it's serious. Ẹ wo update tí Ahmed Bọ́sẹ̀ kọ lẹ́ni after 72 hours. Hello, mummy Olúwakẹ́mi, ẹ káàbọ̀ mọ́. After 72 hours tó ti gbé Mama Sita, Ahmed Bọ́sẹ̀ wá rí i pé this thing is serious. Everybody is now taking Wọnúọlá for Wọnúọlá serious. Àwa tá ti ń bẹ Wọnúọlá for the past 3 days, eré ilẹ̀ rò bá wà ń ṣe ẹ́ ọ̀dẹ̀lẹ̀ pé àwa tá ti ń bẹ Wọnúọlá for the past 3 days, ẹ mọ̀ pé ó yé wa nǹkan tá à ń ṣe. Kó má bàjẹ́, kó má bàjẹ́, mummy gbé body ń kúnlẹ̀ fún Wọnúọlá. Ṣé Wọnúọlá jẹ́ ẹgbẹ́ mummy gbé body ni tó ń kúnlẹ̀ pé tó ń bẹ àdàbà sí? Ó ní everybody is begging. Ẹ̀yin jókòó síbẹ̀ yẹn, ẹ̀ ń ṣorí ibú lẹ́nu ilẹ̀ṣẹ̀ wà mọ̀ pé ẹ lè mọ̀ mi. Ọlájùmọ̀kẹ́, eh, it's been a while. How are you, ma? Hope you're cool. Long time o. So now ó ṣẹ̀ wá rí amẹ̀bọ. Gbogbo ayé ń sọ pé wọ́n ti gbé Mama Sita. Gbogbo yín, personal vendetta tẹ ẹ ní fún Dorcas lẹ fi ń jà. Amẹ̀bọ ń sọ pé Mama Sita is leaning towards Ewé Nation. Mọ̀mọ́ sọ pé Mama Sita ó máa ń comment kiri, àwọn ò mọ̀ rí, kí ìṣọmọ ewé. Gbogbo yín kọ́ wọn, ẹ kàn ń gbé, ẹ̀ ń gbà láàrin ara yín torí ọ̀tẹ̀ ọ̀tẹ̀. Ẹ lè put differences aside. Bá a ṣe máa kọ́kọ́ gba woman yẹn, ṣebí gbogbo nǹkan téèyàn bá fẹ́ sọ, èèyàn máa sọ lẹ́yìn ìgbà tí woman yẹn bá ti jáde. It's over 72 hours. Ọ̀la is Friday and that is what scares me. Tí Mama Sita ò bá jáde within today and tomorrow, ó di Monday nìyẹn, wọn ò ní release any weekend. So let us put any differences aside. Mọ̀mọ́ nǹkan tádàbà sí òní sọ pé kẹ́ ẹ ṣe, ẹ ṣe. If you can, ẹ̀yin nìkan ló kù sí tẹ́ bá lè pè ẹ̀ Àṣàkẹ́. Mo mọ̀ pé ẹ̀ ń jà o, but this is not about ego anymore. There is somebody online, ewé or no ewé, anywhere tí Mama Sita bá wà, èèyàn wá ní ojú tó ti mọ ni rí ò lè sọ pé òun ò mọ ni mọ́. This is not a time kẹsẹ̀ máa wá sọ fún wa pé Mama Sita ṣẹ́yìn. This is not the time. Anybody that can reach out to Wonuola, please. Ibẹ̀ yẹn ò kì í ṣe bí tó dáa. Mama Sita is not a young lady, she's a grandma. Gbogbo bẹ̀ yẹn ò ń ṣe bí tó dáa kí wọ́n máa fẹ̀gbẹ́ kọ́ ilẹ̀ lẹ́ẹ̀, kó máa sunlẹ̀ lẹ́ẹ̀, à kò dáa. So this is a plead kínní. Nísìnyí báyìí ní amẹ̀bọ̀ ṣẹ̀wá mọ̀ pé, ah, kínní is serious. After 3 days ló tó mọ̀ pé nǹkan serious. Àwọn tó wá kígbe ń jọ yẹn ní 3 days ago, nǹkan ṣe bẹ́ẹ̀ ń bú wọn ní pé ṣó yẹ kán sọ síta. After 3 days, Mama Sita is still there. This thing is more than serious. They are not taking it lightly with her. Ẹnu wọn náà ló dé kó bá wọn, ẹnu wọn ló kó bá wọn. Bú mi ń bú ẹni fracas, ẹ̀yin ẹ máa lọ máa ra cheap arabu, arabu tẹ́ ẹ lè defend. Ẹ máa lọ ra cheap arabu káàkiri. It's so painful. Ọlọ́run, she's a very sweet woman. I don't know where she got it wrong. Mo dẹ̀ mọ̀ pé tó bá tọpinpin kínní mọ̀mọ́ àjàràbùkà, ẹ máa rí gbogbo fingerprint mọ̀mọ́ bẹ́ẹ̀. Nothing is still being done. I'm looking everywhere on social media. Ibo la ti fẹ́ dáwó sí? Ó tẹ̀yẹ́ pé owó yẹn náà fi máa ṣẹ̀ mọ̀ wọ́n gba lọ́ọ̀yà kan ṣe gbogbo ẹ̀. Onola is angry with Iya Esabod in connection with Mama Sita. Is referred anger. Yes, ma. Because I don't understand. She said a lot of defamatory things, but ṣé mọ̀, everybody thought it's fracas, it's fracas. Ó ti lọ, ó ti lọ náà nìyẹn. And mo dẹ̀ máa ń sọ kinní kan lórí social media. I keep saying it.
Do not mess with Wonuola. Wonuola is a lawyer. Ẹ má rò pé ó máa ń ṣe fracas bíi tiwa. Kò sínú fracas bíi tiwa. If you see anything and you cannot defend it, wo, wọ́n á gbé ìjà ẹ̀. That is it. Most of the people on social media, they are not aware. Unprovoked ni Mama Sita wá fún Wonuola. Unprovoked. But we never thought nobody, torí wọ́n sọ, ṣèbí mọ̀mọ́ sọ wọn Wonuola ò ní case. Ah, ẹ ṣá, anybody is in we anybody, any beggable beggable, I will kneel down, I will beg anybody. I don't like the way Mama Sita is there. It's not nice. I've been looking for where they are contributing money for lawyer. I can't find. I don't know who to talk to. Wonuola is shunning everybody. Ah, okay. Ní 2026. Ah. Ẹ máa gbọ́ nǹkan tí Amebo sọ. Èmi máa máa ka gbogbo ẹ̀ so that Mama Sita will see it. After Amebo accuse, use wrote epistle to accuse Dorcas wípé Dorcas ló instigate the arrest Wonuola, mi ìwọ̀n kan tó kọ Dorcas. Now Amebo is coming back into his senses wípé this thing is so serious. It's serious. It's over 72 hours and tomorrow is Friday. That's what is scaring me. Tí ò bá jáde lọ́la, ó di Monday. So she's going to be there in weekend. Please, anything we can do. At least when she come out, we can apologize, we can beg, we can do everything on her behalf. And all these things, ṣé mo ilé ayé ò lè tó tẹ́lẹ̀ yìí. Consider Mama Esabod brought fracas same time in suspicion. Exactly. Ilé ayé ò tiẹ̀ lè tó tó lè. Now Amebo ṣe wà understand after 72 hours ní brain Amebo ṣe settle pé this is not a joking matter. That person has spent 72 hours there. Lẹ́yìn kan ṣe wà understand pé ah, ẹ máa gbọ́. Ó ní okay, though I didn't usually get involved in issues like this." You never get involved. Amebo, how can you get involved? Ṣé mo pé kí n ṣe bí tó ti fẹ́ lọ bá tèèyàn jẹ́? Tó bá yẹ pé o fẹ́ bá tèèyàn jẹ́ báyìí, o fẹ́ mú yàn wálẹ̀, o fẹ́ rán yàn wọ́ kó má báyìí, it will be easy with you. Ó ní you usually don't get involved. Do we get involved? Even all of us talking about Mama Sita, Mama Sita, Mama Sita, she's not even leaning towards our side. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ Mama Sita, she lean towards you people's side. Ṣebí arímọ̀mọ́ nu comment section Mama Sita ìgbà tóun àti Wọnú Ọlá tó ń bára wọn jà, táwọn ọmọ ewé tó bẹ̀rẹ̀ sí hail ẹ̀, tó ń hail àwọn ló tì í débi tó wà yìí náà. Now ìgbà tí ṣòro ti ṣẹlẹ̀ ń sìn, everybody leave her, they all back out. You always don't get involved. You always don't get. You that say you don't get involved, now you write epistle for Dorcas now. No be you write epistle for Dorcas? Only you usually don't get involved in issue like this. I dislike oppression. This is not oppression. There is nothing to oppress. You understand? Mo ń sọ fún yín pé there are two types of fracas. Eléyìí tá à ń ṣe láyé ọjọ́ yẹn, fracas nìyẹn. Nísìnyí fracas ti pín sí méjì. Defamation, oní àràbù, ọ̀tọ̀ nìyẹn. Tó bá sọ nǹkan tí ò yẹ kó o sọ, tó ò dẹ̀ lè proof, wọ́n á gbèjà ẹ̀. I remember Mama Sita saying that she can prove everything, she has everything, gbogbo nǹkan tó ń sọ òun lè prove ẹ̀. That is it. Do you think if this thing is real and Mama Sita has proof, Wonuola will arrest her? Ẹ jẹ́ a máa lọ ọpọlọ. It's envious of every independent blogger. Exactly, ma. If you think that this what is happening right now, tẹ́ bá rò pé Mama Sita lè prove it, she will not be there. Wonuola gan will be scared to start with the arrest process. But they know that this is a lie. Àràbù náà ń pè. Ẹ má máa ra àràbù fún yàn mọ́. Ẹ má máa ra àràbù fún yàn mọ́. Tẹ́ bá fẹ́ búra yín, ẹ búra yín. Mọ̀mọ́ dẹ̀ rè, queen of àràbù ni. Mọ̀mọ́, ó lè jẹ́ pé mọ̀mọ́ ló rọra cheap àràbù fún Mama Sita bẹ̀yàn. At the end of the day, mọ̀mọ́ tó jẹ́ pé mọ̀mọ́ máa sọ nǹkan fún wa lórí social media, mọ̀mọ́ ò ní lè prove ẹ̀. Ìràdúrú irọ́ tó pa fún wa nípa Dorcas, tá à ń béèrè evidence tí mọ̀mọ́ ò ní. Ẹ̀rádúró mọ̀mọ́ tó parọ́ parọ́, tó parọ́ mọ́ lọ́ọ̀yà, tó parọ́ mọ́ queen mother, tó parọ́ mọ́ ìbílẹ̀, ta ni òyìnbó mọ́ lẹ́sẹ̀, tó parọ́ mọ́ mega without a proof. Ẹ máa rí fingerprint mọ̀mọ́ nínú irú nǹkan báyìí. Nǹkan tí mọ̀mọ́ mọ̀ ṣe ni.
Ó lè jẹ́ pé mọ̀mọ́ ló lọ sọ fún Mama Sita pé kó lọ sọ irú nǹkan bẹ́yẹn tó fi kó Mama Sita sí irú kínní ní ọjọ́ tèmi báyìí. Màmá ń sọ pé ẹ òun ò lè dáríjì Mama Sita, ó ti ṣẹ̀wọ̀n rí. Ṣé nǹkan tá à ń sọ nìyẹn? Wọ́n ní, what Dorcas business on this matter now? People are just looking at kind of exactly. Èmi náà sọ bẹ́ẹ̀. Mummy Olúwakẹ́mi, I keep saying it. Dorcas ò ní nǹkan kan ṣe. Thank God she even tell us, or else àní mọ̀. Mama Sita will just be rotting there. Àní mọ̀. Do with one prominent person. There's some truth in it. Maybe Mama Sita no just get. If you know, Mummy Ọlájùmọ̀kẹ́, ibi tá à ń dẹ́ tá à ń lọ ládé. If you no get evidence, don't say it. Nigeria is not a place that you can ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé the person is married, the person is prominent person, wọ́n jẹ́ṣẹ́ kú. So ẹni yẹn ò ní jẹ́ kórúkọ tóun ti build bàjẹ́. Even if it's not Wonuola, what if it's the person? Èèyàn tí ò mọ̀ ẹ́ rí. That is it. If you are not sure of what you want to say, don't say it. Má tẹ̀sán pé o fẹ́ fi búyàn. Báwo ni Mama Sita ṣe mọ̀ if she no get evidence? Why would she say something tí ò ṣojú ẹ̀? That is it. Why will you link Wonuola to be having an affair with this person if you don't have any, you've not seen them together, you don't have any proof, you don't do anything? Wọ́n sọ fún ẹ, òun ni mò ń sọ pé nǹkan tó ń pè lára bù nìyẹn. Wọ́n sọ fún ẹ, èèyàn tó sọ fún ẹ sọ pé kó mú evidence wá, kí ìwọ náà tó lọ sọ. Ẹni tó sọ fún ẹ ò ṣe jáde kó wá sọ fún ààrẹ, torí ẹ mo gbọ́ pé, mo gbọ́ pé ni ọ̀rọ̀ yìí máa lead sí ọ. Mo gbọ́ pé, mo gbọ́ pé èèyàn tó fún tó sọ irú kíní yẹn fún òun ni mo sọ pé màmá ló máa ń ra cheap Arab. Màmá ra anything cheap ní ayé. Tó bá ti gbọ́ nǹkan kan, á ní à ẹ bẹ́ẹ̀ ni wọ́n sọ pé nǹkan báyìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mọ̀mọ́ kàn máa ń blab, ó kàn máa ń jábọ́ bí apẹ̀rẹ̀, ó kàn máa ń jábọ́ bí apẹ̀rẹ̀. Amẹ̀bọ̀ wá jókòó síbẹ̀, ó ní òun ò like oppression, and this is becoming annoying and upsetting at this point. At first, I thought it was a minor issue that would be resolved within 24 hours. Orí ẹ̀ ò pé. Wọ́n ní six police people ló wá arrest Mama Sita. Ó ní minor issue láti jẹta. Ó ní at first you thought something, six people, 24, no, ẹni sùúrù o, 5 hours after the arrest of Mama Sita, kò tí ì jáde. Ó spend the one night in bẹ́ẹ̀, ó spend the two nights in bẹ́ẹ̀, 24 hours kò tí ì jáde. This is 72 hours and you are saying that you thought, you thought, you thought. Ẹ máa gbọ́ òpònú yìí. Ó máa ti update fún Dorcas, tó ti ṣe oríṣiríṣi update fún Dorcas, tó ti sọ pé ah, Dorcas ni Dorcas ṣe kínní, tó ṣe more than six points, tó ń blame Dorcas ní nǹkan tí ò kan Dorcas lọ́wọ́, tí ò kan lẹ́sẹ̀. Now you are telling us that at first you thought this is a minor issue. Èèyàn ti wà ń bẹ̀ 72 hours, ó jáde ní 24 hours, patient yìí yóò ti jáde. You were blaming Dorcas for something that Dorcas cannot, that has zero zero influence on. Now o ṣẹ̀ wá ń realize pé ah, ṣe bẹ́ẹ̀ yìí sọ pé ẹ wọn náà ní anybody, kò mọ anybody, kò lágbára, kò lè ṣe nǹkan kan. No be she, òun kọ́ ló ń ba ayé yín jẹ́ yìí. Ó ní at first I thought it was a minor issue that would be resolved within 24 hours, but it seems some of you are more wicked than I initially thought, and you are taking this matter way too far over what should be a minor issue. Ẹ jọ ṣáwà, ẹ jọ, ẹ yá mẹ́ bọ̀lọpọ̀lọ. In case like this, Dorcas is neutral, but nobody will believe her. Exactly. Only, but it seems some of you are more wicked than I initially thought, and you are taking this matter way too far over what should have been a minor issue. Ta ló ń bá wí? Ẹ jọ̀ọ́, ṣé gbogbo wa la arrest Mama Sita ni? Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin Mama Sita àti Àṣàkẹ́ Àdè, àtẹ̀ròpó ti parí ni. Ṣebí wọ́n bójú ara wọn jẹ́, àbí? They insulted themselves, they disgraced themselves. Wọ́n tún fẹ́ẹ́ lè ṣe rí ibi tó ti bí mi inú tí mo ti ṣe ṣòfò àwọn méjèèjì, tí mo bójú àwọn méjèèjì jẹ́ nígbà tó bẹ̀rẹ̀ sí ń gbé chat Wùmí, ọmọ Wùmí, ìyàwó Mohbad, tó bẹ̀rẹ̀ sí ń gbé jáde, tó fi ń bára wọn jà. Mo ní pẹ̀lú gbogbo ẹ̀yin méjèèjì ò lọ́pọlọ, pẹ̀lú gbogbo nǹkan tó mọ́ Wùmí tójú ẹ̀ ti rí, ṣó yẹ kẹ́ wá máa gbé chat ẹ̀ jáde, ẹ tún máa subject ẹ̀ sí bully lọ́wọ́ àwọn èèyàn tó fẹ́ pa ọmọdé? Nǹkan tó tiẹ̀ bẹ́ mi inú nìyẹn. After a while, a gbọ́ nǹkan kan mọ́. A rò pé ó ṣe mọ̀ matter yẹn ti lọ ni, ó ti ṣe understand sí ṣẹ́ṣẹ́ mọ́ fracas bó ṣe máa ń rí.
Bí Wọnúọlá and Dorcas are friends, Mama Sita and Dorcas too, they are cool. Ṣé understand this? They are cool. They may not be friends friends, but they are cool. That is just it. Ìgbà tó dé bẹ̀rẹ̀ sí ń já iṣẹ́ rí, Dorcas play just like bí Dorcas ṣe play pẹ̀lú mọ̀mọ́ ńgbà yẹn tí Dorcas ń sọ fún mọ̀mọ́ pé, "Ah, mọ̀mọ́, ẹ má bínú." She tried to make sure that thing settle. Nígbà tí Mama Sita, mọ̀mọ́, torí pé àwọn mọ̀mọ́ ti ń bá Wọnú Ọlá jà, àwọn ló lọ instigate Mama Sita tó ń fún ní weapon tó máa fi bá Wọnú Ọlá jà. Kò sí ni ẹ máa mọ̀. Now they are now shifting it to Wonuola and Dorcas, their friends. No, before this thing started, Momo and Mama Sita are friends too now. Momo and Mama Sita, gbogbo nǹkan tó fi ń attack Wọnúọlá, ṣèbí Momo ló ń fún Mama Sita ní material. This is a fact. They were friends, they were cool. Momo tó ń deny lọ́jọ́ tèmi, ṣèbí torí pé kò fẹ́ mówó lẹ́nu. The reason why Momo is denying Mama Sita ni pé ìgbà tí Dorcas sọ pé kò tiẹ̀ jẹ́ pé 1 million náà fi ránṣẹ́ sí Mama Sita kò fi gbà lọ́ọ̀yà, Momo doesn't have. Àmọ́ Momo tí ò bá ti lówó bẹ́yẹn, ó máa ń dà sí rough ni. So ọ̀rọ̀ yìí kì í ṣe pé kíní oníkálukú ló ní side ẹ̀. Mama Sita is leaning, she lean towards away kí Momo deny from now till the end, torí pé Mama Sita ní issue ni o ni Momo ṣe ń deny ẹ̀. Has Momo ever deny her before? Wọnúọlá and Dorcas are cool, are friends. Momo and Joko Tade, they are friends. Oníkálukú ní kíní ẹ̀, wọ́n ní area wọn náà. So Momo is denying you. Tó bá ti ní ìṣòro báyìí, Momo máa deny ẹ̀. That is what Momo is known for. So ilé ìtàbẹ̀bọ̀ sọ pé ẹ you are taking this matter way too far over what should have been a minor issue. This is not a minor issue. You get out of your shell. Ṣó go outside and touch grass. This is a big issue. Nǹkan tí everybody ti ń scream from day one nìyẹn. 3 days ago ni everybody ti ń scream pé wọ́n arrest èèyàn báyìí. Ẹ̀yin lẹ́dẹ̀ ń fi ń ṣeré tẹ̀sán pé kò sí nǹkan kan, wọ́n máa release ẹ̀ within 24 hours. Èèyàn náà ṣe prison fún ẹ̀ ń sọ fún Jókòó Tádé pé èèyàn náà ṣe prison fún ọjọ́ kẹta tó wà ń bẹ̀ ni. Now you are now saying yóò mọ̀ pé matter yìí ti rí báyìí, pípa àwọn èèyàn kan wà wicked. Ṣáwa la arrest Mama Sita ni? Ṣáà tí ẹ mọ̀ pé wọ́n arrest Mama Sita ni? Tí ò wá ń ṣe pẹ́lọpẹ́ Dorcas, kò sí anybody tó máa mọ̀ náà. Tó má dẹ̀ fi létí yín torí pé ẹ fẹ́ wá disgrace ẹ̀ tẹ̀ ní sọ. Tó bá fi létí yín, kò tiẹ̀ sí anybody tó máa mọ̀. Ẹ ní sọ torí pé ẹ fẹ́ kó dàbẹ̀ ni pé Wọnúọlá ń win. Ó ní, anyways, if anyone whatsoever know youth leaders whereabouts. Ẹ ṣe rí, ṣe rí. Ó wá ṣẹ̀ wá ń béèrè ní ọjọ́ kẹta wípé t' anybody bá mọ ibi tí the station where she's being held, the police officer in charge, or any other information that can be useful, kindly send me a message in my DM. Say no to oppression. Pẹ̀lẹ́, Mr Revolution, òpònú ayérádà. Ó ṣẹ̀ wá ń béèrè lọ́jọ́ kẹta tí Mama Sita ti wà ń bẹ́. Ṣé ẹ believe pé wọ́n arrest Mama Sita ni? Because I don't understand. Èmi rò pé okay, day one, this is a person that is leaning towards you people side. Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ gbà sórí. Ṣèbí mọ̀mọ́ mọ Ṣèyí Mákindé? Kí ló dé tí mọ̀mọ́ ò pe Ṣèyí Mákindé? Exactly. Nísìnyí làwọn iléeṣẹ́ wọn. Ṣèbí Dorcas ti ń pariwo from the day one pé à ó máa nídìí lọ́ọ̀yà o, ó máa ṣe kinní kan o, ẹjẹ́ adáwó o. Irú ẹ̀yin mọ̀mọ́, ó yẹ kẹ́ ẹ tẹ̀ lè gbé 1 million, ₦1 million alẹ́ kó fi gba lọ́ọ̀yà. Ṣèbí from the day one ni Dorcas ti ń pariwo kinní. Ṣèbí ẹ̀ ń kọ story fún, ẹ̀ ń kọ epistle, ẹ̀ ń kọ oríṣiríṣi fún. Nísìnyí ẹ̀ ṣẹ̀ wá rí pé matter is serious. Ọ̀la ni Friday. Nǹkan kan tó ń bother mi nìyẹn. Nísìnyí ló ṣẹ̀ wá béèrè pé so police station kan wo ló wà tó bá tiẹ̀ tẹ́ bá ṣe rí. This is why I don't like these people. Wọn ò ní life. Yes, this is why I used to tell you people that ẹ mọ̀ lórí social media yìí ni. One thing is one thing. Tẹ́ bá tẹ̀ wá ṣe rádaràda tẹ́ fẹ́ wá ṣe online, ẹ ṣe online. Tó bá ti wá kúrò online, go back, go back again, then verify everything lẹ́yìn ọ̀kọ̀ọ̀kan. Ṣebí ọjọ́ tó ti arrest Mama Sita tí Dorcas ti jáde tó ti ṣe show pé wọ́n ti arrest Mama Sita yẹn, ṣebí Amẹ̀bọ olóṣì, ṣèbó yẹ ó mọ bó ṣe máa ń tọpinpin àwọn èèyàn náà. Ṣèbó òun ló fún yàn kan 20,000 pé kọ́ lọ́nà Alábìkẹ́ níbi tó ti fẹ́ ṣe premiere of Return of Arinzo. Ṣé kò lè tọpinpin pé, ah, Mama Sita, ibo ló wà o, ibo ni kinní kan, kó ti lọ lẹ́yìn kẹtẹ̀ tí lọ́ máa wo whereabout ẹ̀? Wọ́n ignore ọmọbìnrin yẹn ni.
They ignore ọmọbìnrin yẹn. Àwọn ló tún báyàn tó tún èèyàn Dorcas tó tún jáde tó tún, ah, ẹ̀yin èèyàn, Mama Sita ṣì wà bẹ́ẹ̀ o, kí la máa ṣe báyìí? Báwo la ṣe fẹ́ dáwọ́? Ẹ̀yin lẹ tún drag èèyàn tó tún wọ́n náà láti jẹ́ kán dáwọ́ fún. Ẹ̀yin ignore ẹ̀, tẹ̀ lè lọ lẹ́yìn tẹ́ bá tẹ̀ lè ṣe lójú ṣe fẹ́ máa lọ lẹ́yìn, ẹ tẹ̀ máa lọ wo, ah, ibo ni woman yìí wà, báwo wà nísìn? Ok, mo ti gba information. Amẹ̀bọ̀ṣẹ́ wà ń béèrè information Mama Sita after third day. Ó ní anybody tó bá ní information police station tó wà, ọlọ́pàá tó wà in charge, kán ṣẹ̀ wá fún òun ní information after ọjọ́ kẹta. Is it not the same thing Dorcas has been doing? Tẹ́ ẹ̀ sọ pé ẹ òun ló orchestrate arrest ẹ̀. Ẹni say no to oppression. Ẹ lọ yọ Mama Sita àmì tó wà. Wọ́n ní kẹ́ ẹ dáwọ́ lọ́ọ̀yà. That is the only thing that can remove this woman. Money for lawyer. Wọ́n ní Dorcas can only plead with one. Wọ́n ló block Dorcas ma. Ṣe ló block Dorcas? Wọ́n náà gbé any call anybody. Kò gbé call anybody. Ó block ẹ ni. Ṣé ti understand this thing? Eh? Ó ní anybody tó bá ṣẹ̀ ní information lọ́jọ́ kẹta after 72 hours, ó ní station tó wà, ṣé kò yẹ kó ti lọ máa ṣe investigation lẹ́yìn? Ah, station wo lálábìnrin wa? Wọ́n ní wọ́n arrest ẹ̀. Tẹ́ bá tẹ́ fẹ́ wá drag Dorcas níta, by now all the information you should have already have it. You are dragging Dorcas. Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Dorcas ṣe show kan lánàá. Ó ń sọ pé ẹ má dá wọn bíbọ̀ yìí lọ, òun ò ní release any information, ẹ jẹ́ káwọn fara wọn lọ gba information Mama Sita. So none of them went behind to do the assignment for somebody that lean towards your side. And that tiẹ̀ mọ̀ ní sẹ́. None of them. They were waiting for Dorcas to do a show and tell them, ibi báyìí ni Mama Sita wà o, nǹkan báyìí náà sọ pé ó tún ṣẹlẹ̀ o, nǹkan báyìí. So she was not releasing any information. Torí ẹ̀yin náà lẹ ti jáde, tẹ́ ti sọ pé ẹ ìkà ni Dorcas, òun ló ṣe gbá, òun ló ṣàwọ̀ ní ọ̀rọ̀ tí ò mọwọ́ tí ò mọ ẹsẹ̀, tó jẹ́ pé she's just doing her own. Wípé kí woman yẹn má rot síbẹ̀. Nísìnyí báyìí kò wá sínú yín àti mọ̀mọ́ tó mọ governor, tó mọ president, tó mọ òṣèlú, kò sínú yín tẹ́ lè lọ lẹ́yìn kẹ́ lọ máa gba kẹ́ lọ. Ah, by now, come on now, ṣé Mama Sita wá bad bẹ́yẹn? I think when we get to the particular mature age in life, we should know where we stand. Exactly, ma. Ṣé Mama Sita wá bad bẹ́yẹn ni? Gbogbo yín ẹ̀kọ́ fílẹ̀ ẹ̀ ń dúró kí Dorcas ṣe show kó reveal information fún yín. Tó bá tẹ̀ tún reveal information, ẹ̀ tún ṣì máa mú information yẹn máa tún fi drag ẹ̀. Now she's not revealing any information. Ẹ̀yin náà ẹ lọ wá ibi tí Mama Sita wà. Ẹ wá ọlọ́pàá, ẹ rí ó ṣe sọ pé anybody that has ṣe ìwọ ó mọ bó ṣe máa ń tọpinpin èèyàn tó bá fẹ́ máa tọpinpin èèyàn kiri àmẹ̀bọ̀. Ah, ó ga ọ́, Ọlọ́run ní èjì téèyàn wà yìí lóòótọ́. Ẹ jẹ́ kéèyàn mọ àwọn èèyàn in case tó bá níṣòro, wàá mọ àwọn èèyàn tó máa dúró tì ẹ́, wàá mọ àwọn èèyàn tó máa, ah no, Mama Sita ò deserve really. Ó dẹ̀ sìn yín o. Hello, Mr. SK. Ẹ káàbọ̀ sá, iṣẹ́ ọjọ́ sá. So sad, some of them seems to care. Double face everywhere. Exactly. Bẹ́ẹ̀ ni, they don't care. That woman serve them. Ṣé mọ̀mọ́ ni ò serve ni? Ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ jáde. Ṣé bí nǹkan tí Dorcas ń sọ nìyẹn pé ó yẹ ẹ jáde, wọ́n ti arrest Mama Sita. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa gbogbo show tí Dorcas ń ṣe, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa ṣe. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa fún wa ní information. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa sọ pé okay o, wọ́n ti gba lọ́ọ̀yà o, nǹkan báyìí ló kù o, ọjọ́ báyìí náà ń jáde o, ẹ ti gba lọ́ọ̀yà, everything is under control. Ẹ̀yin lẹ́sẹ̀ wá ń sọ fún wa pé ẹ anybody tó bá ní information, because you are all waiting for Dorcas to reveal the location, to give you information. So you people just relax, you did not do anything. Ìgbà tí mo wá sọ fún yín pé Dorcas ló ní social media yìí, ẹ máa rò pé bí a mọ̀ ń parọ́. Àná náà ti mọ̀. Thank you, sir. Ẹ ṣé, sir. Òun náà ti mọ̀ wípé ẹ̀ ń dúró kóun reveal gbogbo information. Ah, Mama Sita wo, wọn ò kì í sọ fún yàn. Ẹ máa gbọ́ àǹtí tó ń sọ pé ó ní tó ní kinní lóbò yìí tó wà paralyzed lóbò yìí. Ó ní, "I remember when you were arrested, you kept everything secret. Now you are quick to come out to describe the time the lady got arrested and the number of police that came." Ẹ máa gbọ́, these people are more worried about protecting their image. Ṣé ti understand this? Eh? To them, maybe because they don't understand what they call real life.
Ẹ jọ̀ọ́, what is the big deal? Ọjọ́ tó ń arrest Dorcas, was he a secret? Ṣé gbogbo akọ́lá rí lórí social media? Was everybody not posting it? Even gan ọ̀dọ́ MHM tó kọ́kọ́ rí tó sọ pé Dorcas náà ń gbé lọ yìí o. Even before then, ìgbà tó ti gbé sí wanted gan, gbogbo alátimọ̀ lórí social media. This one for Mama Sita, nobody know. If Dorcas had kept quiet and don't say anything, ẹ̀yin náà lẹ máa pè é lálábòsí náà wípé kí ló dé tí ò fi sọ̀rọ̀, ṣèbọ́ ọ̀rẹ́ ẹ̀ ló lọ arrest èèyàn, òun náà ti rí bẹ́ẹ̀ yẹn, kíní kan kíní kan. Are you telling me that if Dorcas did not say anything, she was quiet, she did not even create an awareness about this whole situation, won't you people still drag her? Ẹ sì máa drag ẹ̀ náà, ẹ sì máa drag ẹ̀ náà, ẹ sì máa sọ pé ó mọ̀ ń pa ẹ̀, ó mọ̀ ń pa nǹkan tí ó mọ̀ ń pa ẹ̀ sí báyẹn, drag ẹ̀ pé ó mọ̀ ń pa ẹ̀. She's creating awareness so that ṣé èèyàn tó bá fẹ́, ok, tó bá fẹ́ kó jẹ́ kí Mama Sita kó rot ń bẹ́ yẹn, ṣó máa jáde, ṣó máa sọ fún yín pé àwọn ti arrest Mama Sita? Ṣe bó máa wà quiet ni? All of you, ibi tẹ bá sùn sí, àbí ibi tí wọ́n bá sùn sí ni gbogbo yín máa kọrí sí. Òun sọ pé ìgbà tó ń arrest Dorcas, they were keeping everything secret. Dorcas arrest was never secret. From the wanted to the arrest, we all knew. Kò sí anybody tí ó mọ̀. The donation was going on, everybody knows. People were talking about it, people were dragging now like Aswani generator. So everybody knows. Hello. Ah, ẹ má bínú. Ọládèjì, Ọládèjì, oh, ẹ káàbọ̀. Everybody knows. Ẹ má máa ṣe báyìí náà, kò dáa. Ẹni ẹ she was quick to, what is the quick there? What is the quick there? Ọjọ́ tó gbé Very Dark Man gan-an, ṣe gbogbo ayé ló gbọ́. Ẹ jọ, is it a bad thing tó bá arrest èèyàn, téèyàn kan wá sọ pé wọ́n ti arrest lágbájá o, ẹ jẹ́ àwa bá ṣe bọ́ ṣe máa release ẹ o, ẹ tún sọ pé ẹni yẹn ló tún ṣe nǹkan tí ò dáa? Ẹ ẹni she was quick to tell you people. How is she quick? So she should have been quiet and not say anything. Won't you still call her hypocrite? If she was quiet and did not say anything, ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ náà, ẹ̀yin gan ló yẹ kẹ́ ẹ mọ gbogbo kínní kó tó di pé àmọ́ náà. Ah, ó ga ò lórí social media yìí o. Ẹ máa gbọ́ o. Ó ní, "This is a lady that left Lagos to Abuja during your case. If I may ask you, who is the real issue on this social media? Back to on this social media, back to Fola and Lizzie saga. You claim the oppression Lizzie is doing to Fola is too much. That is why you get yourself involved in Fola's case. Some people thought you are doing it genuinely, not knowing that you are using it to make money." Kó sì lọ jàre, ó ní epilepsy lóbó. Kó sì lọ, gbogbo ẹ̀ náà ni òsì comma tí òsì full stop pé. Ṣé ọ̀rọ̀ Fọlá náà ń sọ ń sìn? Ṣé ìgbà tí Dorcas ń defend Fọlá, ṣé Lizzy ò sue Dorcas ni? Ṣé wọ́n lọ sí court ní UK ni? Ṣé Lizzy ò gbé Dorcas lọ sí court? Was she not doing it genuinely? Àbí ibi tí Fọlá délé ní, tí ò bá ṣe pé Dorcas ló kickstart, ṣebí gbogbo blogger ọ̀dọ̀ Lizzy náà wà? Ìgbà tí gbogbo kíní ìkọ́kọ́ ṣẹlẹ̀, ṣebí gbogbo blogger ọ̀dọ̀ Lizzy náà wà? Kí lẹ máa ń sọ báyìí torí Ọlọ́run? Is why are you castigating Dorcas? You brought Fola's matter over 6 years ago lórí arrest of Mama Sita. Why are you people deflecting the whole idea? Ṣé mo agenda àwọn people yìí? Anything they should see, anything tó bá ti lè jáde, let us look for a way to drag Dorcas. That is it. They don't care. This is not about Mama Sita anymore. This is not about Mama Sita. During Fola's case, ṣebí she was not doing it genuinely, she was not ṣe kinní kan genuinely. Ṣé Fọlá ò gbálé? Kò ṣe genuinely, kò ṣe genuinely. Aṣáàrí Fọlá lọ́jọ́ tèmi, ọkàn ẹ̀ balẹ̀, ó nílé ẹ̀, ó ní gbogbo ẹ̀, kò gbálé. Ah ah, what is wrong with these people? Wọ́n ní wọ́n arrest èèyàn, ẹ̀yin sọ pé ẹ kí ló dé tó fi tètè wá announce arrest ẹ̀? Ṣé wọ́n máa ń fi arrest pamọ́ ni? Torí Ọlọ́run, ìgbà mi náà. Ẹ wo ọjọ́ tó ń arrest Alábìkẹ́, Mega ló jẹ́ ká mọ̀ pé Lizzy ti gbé Alábìkẹ́. Àbámọ̀ mọ̀, Mega ló jẹ́ ká mọ̀. Dorcas náà ló dìde fún Alábìkẹ́. This same Dorcas ó dìde fún Jókòó Tádé ni. Kò sí anybody tó dìde fún Alábìkẹ́ ń gbà yàn. Ọpẹ́lọpẹ́ Dorcas ara ọmọ yẹn ò bá rot in jail. Dorcas náà ló dìde fálábìkẹ́. Tí ò bá ń ṣe Mega, ẹsẹ̀kẹsẹ̀ tó ń arrest Alábìkẹ́, Mega ti jẹ́ ká mọ̀.
Ẹ máa gbọ́, ó ní Sisi Alágbo saga came on social media. Everyone saw the video, Sisi Alágbo oppressing first wife. Ha. You didn't give your support to first wife just because she refused your donation. The next thing, you started bullying her just because she didn't have your way. Ha. I don't understand their problem and headache is Dorcas Ọmọlógún. Ó yà mí lẹ́nu, mummy Olúwakẹ́mi. Ẹ mú ẹ máa gbọ́, wọ́n ní wọ́n arrest Mama Sita, ẹ jẹ́ ká dáwó bí Mama Sita ṣe máa jáde. Eléyìí mú case Fọlá 6 years ago. Ó mú case Sisi Alágbo ní last year, early this year. Ṣé ọ̀rọ̀ ìbáwo ló ṣe help Mama Sita níbi tí Mama Sita wà? Ọ̀la ní Friday, ẹ kó sì lọ. Ọ̀la ní Friday. If this woman did not come out tomorrow, ó tún di Monday. Nǹkan tí gbogbo èèyàn ń sọ nìyẹn. Wọ́n máa máa wíru, ẹ máa máa wíru. Any opportunity they see now to drag Dorcas. Ṣé Dorcas gan ló arrest Mama Sita ni? Ṣebí Àṣàkẹ́ ni wọ́n fà Àṣàkẹ́ lẹ̀, na Dorcas dey drag. Just look at these people. Tá a bá ń sọ̀rọ̀ báyẹn, máa rò pé ẹ ah, wọ́n ń gbèjà Dorcas. No, ẹ̀yin náà ẹ lo, ẹ já lo sense níbi tó dé ń sìn báyìí. What is Dorcas? What does she have to do? Ṣé òun ló máa sọ pé kán release Mama Sita ni? Gbogbo ẹ̀pí story burúkú tẹ̀ ń ṣe, use this energy to donate for Mama Sita, to get her a good lawyer so that she can come out. But no, na Dorcas una go drag. Èèyàn tó wá arrest èèyàn gan, ẹ̀ drag ẹ̀. Dorcas tó create awareness pé wọ́n ti arrest èèyàn, òun lẹ̀ ń drag. Nípa ọ̀rọ̀ Sisi Alágbo, torí ó dàbẹ̀ ni pé ìwọ ní kíní epilepsy ló bóyì, ó dàbẹ̀ ni pé orí ẹ̀ ti yí. Nígbà tí ọ̀rọ̀ Sisi Alágbo, everybody, everybody, in fact, ìgbà tó kọ́kọ́ gbé account ìyáálé sílẹ̀, ìyá Ikímọ́, ó kàn jẹ́ pé woman yẹn yọ aláìmoore ni. Kò sí anybody tó dáwó. Wọ́n ní ẹ̀ ṣé òun nìkan lọ́kọ ẹ̀ máa kọ́kọ́ fẹ́ yàwó lẹ́nu. Wọ́n ní after Tinubu, na Dorcas and Ìyábọ̀ dey contest. Bẹ́ẹ̀ ni o. Tó bá béèrè pé kí ni occupation Amẹ̀bọ, ó máa sọ pé Dorcas Adéyínká. Amẹ̀bọ ti di Lizzy nsìn. Any small thing na Dorcas, any small thing Dorcas, any small. Amẹ̀bọ ti di Ṣọlá pé ṣe mọ bí Lizzy ṣe máa ń dárúkọ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Amẹ̀bọ náà Dorcas, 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 mọ̀mọ́ ewé náà Dorcas, Dorcas. I don't understand. Tẹ́ bá béèrè pé what's your occupation, Dorcas Adéyínká ni. Nígbà tí ìyáálé Ikímọ́, nígbà tó gbé account ìyáálé Ikímọ́ pé wọ́n oppress ẹ̀, torí ọ̀rọ̀ ní ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ilé tó ní bush bbl, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Tó ń arrest ẹ̀, nígbà tí wọ́n gbé account ẹ̀ síta, kò sí anybody tó dáwó. Wọ́n ní ẹ ṣé òun nìkan lọ́kọ ẹ̀ máa kọ́kọ́ fẹ́yàwó kejì lé lórí ni? Kí la fẹ́ dáwó fún? Ó lọ wá ṣẹ̀ṣẹ̀ náà. Tí ìyá Ikímọ́ ń sunkún, tí gbogbo èèyàn rò pé wọ́n oppress ìyá Ikímọ́ lóòótọ́, Dorcas jáde, ó náà máa fún máa yẹn ní 1 million. Kò sí anybody tó rí ìyá Ikímọ́ tí ò ṣàánú ìyá Ikímọ́. Everybody supported ìyá Ikímọ́. Àwọn star gang gbà yẹn ló ń ṣe show ìyá Ikímọ́. Everybody was happy. Tẹ bá rí bó ṣe drag Dorcas pé à kí ìyá Ikímọ́ má gbowó lọ́wọ́ Dorcas o, kí ìyá Ikímọ́ má gbowó lọ́wọ́ Dorcas o, Dorcas máa sọ̀rọ̀ rí ayé ìyá Ikímọ́ di ọ̀rọ̀ Fọlá àti Lizzy ni o, kí ìyá Ikímọ́ má gba nǹkan kan. Kò sí anybody tó hate Dorcas tí ò ṣe show. Ọmọ yẹn dẹ̀ fẹ́ ṣe gesture tí ẹni ẹ̀yin lẹ sọ pé wọ́n oppress. Gbogbo èèyàn ló dàbẹ̀ ni pé wọ́n oppress ìyá Ikímọ́. She wanted to give her ₦1 million wípé ẹ as at that time kò support Sisi Alágbo, kò sí Sisi Alágbo kan ò ní supporter, kò ní ẹ gbàgbé. Ìgbà yẹn gan, ọkọ Sisi Alágbo yìí, ọ̀dọ̀ Lizzy ló sá lọ, tó lọ ń comment sọ́ndà Lizzy, tó ń gbé àwọn èèyàn, tó ń ṣépè fún Stargurl ńgbà yẹn pé ọ̀tá Stargurl pé kò ní sàmọ́dún, kò ní rọ́dún tuntun, ọdún 2026. Gbogbo kìíní ìtàn sọ yìí, ó ṣẹlẹ̀ ní December. Engineer Koran, ọ̀dọ̀ Lizzy, ìgbà tí ò rẹ́ anybody fojú jọ, ọ̀dọ̀ Lizzy ni Engineer Koran lọ ń comment sí. Tẹ bá rí show tó ń ṣe fún Dorcas, èmi máa ń sọ kíní kan pé mi mọ ibi tó ti rí strength ẹ̀, máa sọ pé fuck all of you ni. Ṣe bó mi, èmi mo lówó mi tí mo fẹ́ ná. Má gbowó lọ́wọ́ Dorcas o, ó máa sọ ẹ́ di, ó máa fi story ẹ̀ ṣe kíní. Àwọn star girl àtàwọn èèyàn tó ti àwọn mèsòrò team náà, gbogbo wọn náà ló jáde fún Dorcas. Tẹ bá rí orí social media, torí pé ó fẹ́ ṣoore.
Bẹ́ẹ̀ ni o, Mummy Stella, the fear of Dorcas is the beginning of wisdom. Torí pé ó fẹ́ ṣoore ni o. Torí ọ̀dẹ̀ yìí, wọn kì í ṣẹ̀mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á kàn lọ yọ ọ̀rọ̀ nísàlẹ̀, wọn ò ní mú látòkè. Dorcas is the only speaker tó sọ pé òun máa fún Ìyá Ikímọ́ ní ₦1 million. Kò sí anybody. Àwọn kan tó ń gbèjà Ìyá Ikímọ́ gan, wọn ò rí nǹkan kan gbà fún. Ẹ jẹ́ ká gbéra wa débẹ̀. Wọ́n drag Dorcas. Ó máa ń fẹ́ ṣe ọ̀rọ̀ yìí ní ọ̀rọ̀ Lizzy àti Fọlá ni o, má gbà fún o, ó ti ṣe kínní rí. Àwọn stargẹ̀ drag drag drag, àwọn èèyàn drag ẹ̀, ọmọlọ́mọ rọra mú wẹ̀ sápò. Wọ́n tún ń pè Ìyá Ikímọ́, Ìyá Ikímọ́. Bóyá wọ́n ti kọ́rọ̀ sí Ìyá Ikímọ́ lórí ni, mi ì lè blame ẹ̀. Ó lè jẹ́ ọkọ̀ tí ò sí lórí social media, kò gbowó, kò dá Dorcas lóhùn. Dorcas dẹ̀ mú wò ó tiẹ̀ pẹ̀lú bó ṣe drag ẹ̀, drag ẹ̀ tó ọmọlọ́mọ, ó dẹ̀ wò ó tiẹ̀. Along the line, mi mọ bó ṣe jam Sisi Alágbo. Ìgbà tó wá gbọ́ṣẹ̀ mọ́ pé wọ́n máa ń sọ kínní kan, a gbọ́ ẹjọ́ ẹnìkan dá, àgbà òṣìkà ni. Ọlọ́run, Ìyá Ikímọ́ is not suffering. Ọlọ́run, ẹ gbàgbé. Ìyá Ikímọ́ is the most pretentious person ní ayé. Gbogbo ìgbà tẹ́mi ń sọ fún yín, àwọn à ń sọ, èmi gan tún drag Dorcas torí oníṣẹ́ kan tó ṣe ń gbà yẹn, ó ní kí ẹnjìnì Alágbo má lọlé. Èmi tún drag Dorcas pé irú nonsense wo nìyẹn, wípé you are a mother náà, ṣe pé ó lọ́mọ tiẹ̀, bàbá ọmọ tiẹ̀ ń tọ́jú ẹ̀ náà, ó ń tọ́jú ọmọ tiẹ̀. Báwo ló ṣe máa sọ pé kí ẹnjìnì Alágbo kó má lọlé, kó má lọ tọ́jú àwọn ọmọ ẹ̀? Because the bully was too much. The bully was too much. Along the line, Dorcas àti Sisi Alágbo, ìgbà tẹ́ sọ pé ẹ fẹ́ help ẹ̀, tẹ́ lè dànù, tẹ́ sọ pé ìkà ni, ó máa ṣe kínní, òun àti Sisi Alágbo jam. Gbogbo ọ̀rọ̀ tí ò yé wa, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí wá clear ni. Gbogbo nǹkan tá a mọ̀, a mọ̀ pé Ìyá Ikímọ́, tẹ́kún bá pẹ́ dalẹ́ kan, ẹnjìnà kọ̀ọ̀rọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ìyá Ikímọ́ ń gba ẹpọ̀n lẹ́yìn, ó dẹ̀ wá ń ṣojú míún lójú ayé. Ọkọ ń wánu ilé, ó ń sanwó ilé, ó ń sanwó ọmọ, àwọn ọmọ school, ó ń sanwó oúnjẹ, ó ń fún wọn ní gbogbo nǹkan, ó tún fún lẹ́pọ̀n. But tí Ìyá Ikímọ́ bá ti jáde, she will pretend as if ẹni pé wọ́n ti bà tòun jẹ́, òun ò ní nǹkan kan, ayé òun ti bàjẹ́. Torí ọ̀sán pé ká má máa gbọ́ ẹjọ́ ẹnìkan dá. Ó máa ṣe bẹ́ẹ̀ ni pé ayé òun ti bàjẹ́. Owó tí ẹnjìníà Alágbo ń ná fún Ìyá Ikímọ́ kò ná fún Sisi Alágbo, torí Sisi Alágbo is a well made woman, she is made already, kò ní ìdí owó ọkùnrin. Ìyá Ikímọ́ sì kan lè bí ṣì ń pa láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Wàá gbowó, wàá gbẹ̀pọ̀n, wàá gba gbogbo ẹ̀, wàá tún jáde, wàá tún ṣe bíi pé ah, ayé ẹ̀ ti bàjẹ́. Àwọn èèyàn á tún ṣàánú ẹ̀. Ah, Sisi Alágbo ti fẹ́ oppress ẹ̀ pa Sisi. Irọ́ ni, kò sí anybody tó ń oppress Ìyá Ikímọ́. Gbogbo ẹ̀ drama ni, drama ni. She need sympathy láti ta kúlíkúlí àtẹ̀pà. Sympathy náà fi ń tajà. Ọjà òkùnkùn ní ọjà tí ò lè ta, tí ò lè ṣoríire bọ̀ ń di ẹni ẹ gbàgbé. If you have to subject your husband to bully, mo ń sọ kinní kan, mo ní jẹ́ sọ kinní kan, tó bá mọ̀ pé o fẹ́ jèrè ọmọ ilé ayé yìí, tó o bá ti ṣe mọ́, jẹ́ kí ọkùnrin yẹn máa lọ. Go and start from zero. But in as much that man is coming to the house, providing, iṣẹ́ máa yẹn ò tiẹ̀ tí wá lọ déédéé. Ah, SK, ẹ̀gbọ́n mi, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you for the stars, sir. God bless you. Thank you so much. Tó bá mọ̀ pé ò ṣe mọ́, òkè ọkọ ẹ ti fẹ́yàwó kejì, o ò lè máa bá sùn mọ́, you don't like him, kẹ́rù ẹ kó lọ start afresh. But you cannot eat your cake and have it. Kò possible. In as much that man is coming home, tó ń ṣe ẹ̀tọ́, tó ń fún ẹ lóúnjẹ, tó ń fún ẹ ní everything, and the man has shown so many times apologizing, using everything to beg you. Wọ́n ní gbogbo ìgbà tí man yẹn ń gbé Sisi Alágbo jáde, tẹ́ ẹ̀ rí tó ń gbé wọn jáde yẹn, wípé ó máa bá Ìyá Ikímọ́ pé jẹ́ káwa jáde, Ìyá Ikímọ́ máa sọ pé no, because you need to appeal to our own online fans, wípé ìyà ń jẹun kó lè ta kúlíkúlí àtẹ̀pà. I have never seen that before in my life. One thing about me, if I hate you, Ọlọ́run ò lè dó mi mọ́. That is it. Àsàtìgbà yẹn, ìgbà tí ọ̀rọ̀ toilet kò ṣe toilet, ṣebí mò ń fún ẹlẹ́pọ̀n ẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, mò ń ṣe bí mò ń fún ẹlẹ́pọ̀n tiẹ̀. Àṣẹ Ìyá Ikímọ́ was pretending everything was well between her and that man. She's not suffering. Wọn ò fi yà jẹ́. She's not suffering. She's not suffering. She's playing games. Ìyá Ikímọ́ is the gamer nínú relationship yẹn. Gbàgbé. Àwọn tó bá ti ń borí yẹn, ìwà wọn ló burú jù. We don't know. As at that time, mo drag Dorcas. That was December.
I dragged Dorcas. I said, so how can you say that? The man was subjected to bully. He kò ríṣẹ́ ṣe. Ọlọ́run ló mọ ibi tó ti ń rówó tó ń mú lọ́lé. Scrap. Àwọn èèyàn drag ẹ̀. Tí ò bá ṣèyàn tó ní ọkàn Ọlọ́run, àmọ́ nǹkan tó lè gbẹ̀yìn. Ìyá Ikimo ò dé care. All she care about is kó ṣáà ti fáwọn ọmọ lóúnjẹ, kóun dẹ̀ lọ sunkún online, káwọn èèyàn dẹ̀ fojú kán máa pity òun. Pity pity yìí ni, pity party yìí ni. It's not fair. Ó ní mo sọ pé tó o bá dùn mọ́ ẹ, máa lọ, kì í ṣe dandan. Leave the man. But you will subject the man to bully in the morning. You wàá máa gba okó lálẹ́, kò dáa. Téèyàn bá ti bímọ fọkùnrin, èèyàn kì í ṣe bẹ́ẹ̀. Tó bá fẹ́ káwọn ọmọ ẹ̀ lálùbáríkà lé ayé, kò possible. Ìkan ló máa fọwọ́ mú. Ẹ̀ ráwọn ìyá wa ni, if they are not doing anymore, they will leave the man. The bully that man endured, we did not know. Ọpẹ́lọpẹ́ Dorcas tó jẹ́ ká mọ̀ pé this man is going through a lot. Tó bá jẹ́ lómi, àti lọ para ẹ̀ sọ́nà. This man was going through a lot. Ìyá Ikimo is not innocent. Nobody subject Ìyá Ikimo to bully. She's the one playing the games there. She's the one. Torí wọ́n ti tẹ́tí believe pé tí ọkùnrin bá ti fẹ́yàwó kejì, ah, wọ́n ti ṣèkà fún ìyá ilé. Irọ́ ni. This woman was not suffering. Gbogbo aṣọ jákàjàká tó ń wọ̀ ń gbà yẹn, gbogbo ẹ̀ is part of the plan, is part of the game. Wọ́n ní tí ẹkún bá pẹ́ lá, ẹpọ̀n bọ̀ lá. Bẹ́ẹ̀ ni, tí ẹkún bá pẹ́ dalẹ́ kan, ẹpọ̀n bọ̀ láàárọ̀. Bẹ́ẹ̀ ni, she pretends a lot. So everybody, ṣẹ́rí, ẹ má máa gbọ́ ẹjọ́ ẹnìkan dá. Kíní yẹn ló bá wa jẹ́ lórí social media. Gbogbo wa la reckon pẹ̀lú Ìyá Ikimo. Ah, Ìyá Ikimo, she's going through a lot, she's a kíní kan, her husband marry a second wife, it's not the end of the world. Òun ní kọ́kọ́ lọ́kọ ẹ̀ kọ́kọ́ máa fẹ́ yàwó kejì. If not for Dorcas, that man will still be subjected to bully up to today. If not for Dorcas. So don't pretend ẹ wọ́n subject Ìyá Ikimo to bully lẹ́yìn ìgbà tó gbowó lé, tó gbowó. Wọ́n ní lẹ́yìn threesome yẹn, pẹ̀lú gbogbo ariwo threesome tó ṣẹlẹ̀, wọ́n ní Ìyá Ikimo ṣì bá ọkọ ẹ̀sùn. Ó ò dẹ̀ lọ. Àwọn mummy mummy tó o ní, wọn ò dẹ̀ ṣe visa Amẹ́ríkà fún ẹ kó máa lọ, kó káwọn ọmọ ẹ̀ dání, àbí wọn ò jẹ́ ṣe visa Amẹ́ríkà fún kó máa lọ? You don't want the man to go. At the same time, you don't want to love the man. Èèyàn ní everybody now. Tó bá wà níbi kan tó ti nífẹ̀ẹ́, tó ń respect ẹ̀, wọ́n ní wọ́n máa sọ pé Ìyá Ikimo yá, jẹ́ káwa náà lọ ya fọ́tò. Wọ́n máa sọ pé òun ò yá. Tí Ẹniọlá bá dẹ̀ ti ya fọ́tò pẹ̀lú ọkọ ẹ̀, ẹ máa sọ pé Ẹniọlá ti gbọ́kọ ọlọ́kọ, Sisi Alágbo ti gbọ́kọ ọlọ́kọ. Ìyá Ikimo ló sì sọ pé òun ò fẹ́. Jẹ́ a lọ restaurant, òun ò lọ. Jẹ́ a ṣe léyìí, òun ò ṣe. Nígbà iléyá tó kọjá, Ẹnjìnì Alágbo sọ fún Ìyá Ikimo, ó yá, ìwọ náà wọṣọ ká lọ ya fọ́tò, ká ṣe photo shoot. Ó lóun ò fẹ́, torí pé kí ni? Ó sì fẹ́ máa happy. Ọlọ́run má jẹ́ kí má jẹ́ subject ọkọ mi sí bully torí pé mo fẹ́ tẹ̀pà. Owó tí ò lè lálùbáríkà. Ṣé pẹ̀lú gbogbo ẹ̀pà tó ti tà, pẹ̀lú sympathy tó ti gbà ń síbà, ṣé o sì lówó tó Sisi Alágbo ni? Ṣé o sì rí ṣe tó Sisi Alágbo ni? That is it. Wọn ò lè rí ṣe ni, because iṣẹ́ yẹn gan is not based on the truth. Mo máa ń sọ kíní kan fún ẹ, sórí ọkọ ẹnu ilé, hey, Ọlọ́run o, àtàrà ọkọ ẹ làdúrà ẹ ti máa gbà bó bá ṣẹ̀ṣẹ̀ ń treat ẹ. Àtàrà ọkọ ẹ làdúrà àwọn ọmọ ẹ ti máa gbà bó bá ṣe ń treat ẹ. Pẹ̀lú gbogbo sympathy tó fi ń ta kúgúrú, tó fi ń tẹ̀pà, tó ń ship ẹ̀, tó ń ship ẹ̀, ṣó o sì lówó? Ṣó o sì lè dágbálé? Ṣó o tiẹ̀ sì lè, ṣó o lè ralẹ̀ tábà sọ pé o fẹ́ kọ́lé? Ìyá Ikimo, bí ilé ayé ṣe rí nìyẹn. Ilé ayé le gan. Nísìnyẹn ẹni wọ́n subject Ìyá Ikimo to bully. Bully kí ni? No be Ìyá Ikimo dey throw shade tó ní kúlíkúlí threesome wá. Èèyàn tó subject sí bully nìyẹn. Ẹ jẹ́ get out of the kíní ṣe gbádùn. Àbí kì í ṣe Ìyá Ikimo ló sọ fún wa pé kúlíkúlí threesome wá? Ah, lórí social media yìí, ẹ má ẹ wò ó, nobody is innocent. Ẹ gbàgbé. Tí ò bá ń ṣe Dorcas, bọ̀bọ́ yẹn ò bá má rí nǹkan kan máa ṣe. Wọ́n bá ba ayé ẹ̀ jẹ́, wọ́n á ba ayé ẹ̀ jẹ́ ni. Bọ̀bọ́ yẹn dẹ̀rẹ́ gan kó tó fẹ́ Sisi Alágbo, ìràwọ̀ ràn ìràwọ̀ ni. Wọ́n ń pè ọ̀kan ní ìtọ̀nà ògo. Ṣé ẹ̀ understand kinní kan pé ìtọ̀nà ògo tó ń pe ẹni yẹn, ìràwọ̀ ràn ìràwọ̀ ni nà. Ìyá Ikimo, ṣèbí Ìyá Ikimo ò níṣẹ́ tó ń ṣe, máa yẹn nìkan ló ń mówó wá.
Ìgbà tí ò sí nǹkan kan lọ́wọ́ máa yẹn mọ́, ọpẹ́lọpẹ́ Sisi Alágbo ló tún boost career ẹ̀. Ṣé Sisi Alágbo ti bímọ fún ẹnjìnà kan náà ni? Ẹ rádúró ọmọ tí ìyá kí mọ́ yín sílẹ̀. Àwọn tó wà alágbọ̀dọ́ tó wọ́n lè ṣiṣẹ́, òun ló ń wá sympathy. Ṣé ẹ rí Sisi Alágbo tó ṣe sympathy rí níjọ́ kan? The only time tí mo ti rí Sisi Alágbo tó ṣe sympathy ní ọjọ́ tó lọ bẹ̀bẹ̀ nípa threesome yẹn. After that, she's always active, going here, going here, selling here, selling there, doing this, doing that. This life is so fragile. Ẹ dẹ̀ jókòó síbi, ẹ dẹ̀ ń parọ́ fún wa, ẹ dẹ̀ ń parọ́ fún wa wípé Sisi Alágbo came on social media, everybody saw the way Sisi Alágbo oppressed the first wife. You didn't give your support to the first wife just because she refused your donation. The next thing you started doing is bullying her just because you didn't have your way. Ẹ̀yin kọ́ lẹ bully Dorcas ni? Ẹ máa bully èèyàn, ẹ tún máa sọ pé ẹni yẹn ló ń bully yín. I don't understand. She was bullied on social media. I did not talk because I was just looking pé, ah, Ọlọ́run máa yẹ kí oore di ibi mọ́yàn lọ́wọ́ o. Torí ẹ̀ mo ṣe máa sọ pé mi ò lè ṣe shit fún yín. Ẹnu pé ọmọ yẹn sọ pé màá fún ẹ ní 1 million. Ẹ̀yin lẹ sọ pé wọ́n oppress ìyá Ikímọ́. Dorcas lẹ sọ pé màá fún ẹ ní 1 million. Kò sí insult tí ò gbà. Èmi ọ̀rọ̀ ajókòó pé, "Hey, na so una dey do am." Kò sí insult. Sometimes mo máa ń wò pé báwo ni Dorcas ṣe máa ń ṣe, ṣé gbogbo kíní ò kì í get to her ni? But mo máa ń sọ pé, ah, irú èèyàn tó jẹ́ nìyẹn, ó ti fi ṣoṣùn, ó ti fi para. Èmi ò lè gbà. Ọlọ́run, mi ò lè gbà. Mo fẹ́ fún ẹ lówó olóògbà, ṣèbí mọ́ owó mi ò ní wọ àpò mi ni. Owó mi máa wọ àpò mi náà. Hey, òun lẹ tún wá ń twist around wípé òun ló subject ìyá Ikimo to bully. No, she did not. In fact, Dorcas was subjected to bully for just trying to be kind to ìyá Ikimo. Ẹ máa gbọ́, only the only problem you have with me is because that I support or the support I gave to the first wife. You think you can control me on my own cyberspace. You must be joking. You like to look trouble. Hey, to look for trouble ló fẹ́ sọ. You like to look for trouble. Ọ̀gbẹ́ni, I didn't have your time. Ta ló ń bẹ́lẹ̀ ìjà báyìí? Àǹtí oní paralysis ló. Ta ló ń bẹ́ ẹjà báyìí? Ta ló ń bá jà? Ta ló ń bẹ́ ẹjà? Ta ló ń rán iṣẹ́? Nǹkan tó bá wù ẹ́ ló ṣe lórí page. Ṣé o tẹ̀ rí àǹfààní kankan ṣe gan lórí page wọn? Tá bá débẹ̀, ìdí ló máa máa rù. Àwọn ìdí tó ń rùn, ìdí tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló ṣe dáa tó ṣe bá tẹ̀ tí máa léèyàn kan tó máa gbé ẹ sílé. Ẹ́ ṣe bá ti máa ríyàn tó máa gbé ẹ sílé oníbẹ̀lẹ́nu. Ta ló ń bẹ́lẹ̀ jà? Ta ló ń bá jà? Wọ́n ní wọ́n arrest àǹtí Jókòtádé. Ìwọ jókòó síbẹ̀, ó sọ pé you cannot control me. If you look for trouble again, ọ̀gbẹ́ni, I don't have your time because I'm not a beggar on social media that depend on donation. Before I drop my pen, the lady that got arrested is not my friend, but I dislike oppression just because. Ṣé orí bíbá yìí ló ti máa sọ pé o dislike oppression? Orí gbogbo àwọn bíbọ̀ yóò pé amẹ̀bọ̀ náà. I don't like oppression. Yeah. This doesn't get to Nigerian police. Hope you understand. Is the working tẹ́ ń ṣe behind outside this place. The person is not your friend. Ta ló gbé ẹ sí? Ìyá Ikimo is a player. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sir. She's a player. She knows what she's doing. Eh? Joyce Blog, ta ló gbé ẹ sí? Mo dárúkọ ẹ, kí ló fẹ́ ṣe? Ta ló gbé ẹ sọ̀rọ̀ tó ń sọ pé ẹ ó ti wá di ìgbà tó ń arrest Jókòtádé sí? Everybody is now denying. Ìyá deny Jókòtádé. Àwọn ewúrẹ́ náà ló ti ń deny Jókòtádé yìí sí. Ṣètìrí that's ẹ mọ̀. All of a sudden, Jókòtádé is not my friend, but gbogbo yín lẹ lọ máa ń like, tẹ lọ máa ń comment síbẹ̀. So ìgbà tó ti wá ní problem báyìí, kì í ṣọ̀rọ̀ ẹ̀yin mọ́. Mummy Oluwakemi said they saw Dorcas as a threat because they don't have funds to support Ìyá Ikimo and they don't want Dorcas to take the glory. Exactly. God bless you. Ṣètìrí ń sìn? Ṣètìrí ń sìn? Wọ́n ti mọ̀ pé tí Dorcas bá fún Ìyá Ikimo ní 1 million, Ìyá Ikimo will lean towards Dorcas side. And that time, ah, ẹnu everybody gbẹ. So they don't want the Dorcas to take. You got it ọlọ social media yìí. Àwọn rò pé bóyá àwọn lè gba donation ní gbogbo ìgbà yẹn fún Ìyá Ikimo so that owó á lè rẹ o. But Dorcas sọ pé òun máa kàn fún ní 1 million. Wọ́n wò pé tí Dorcas bá ti fún ní 1 million, kò sí anybody tó máa fẹ́ dáwọ́ mọ́. Wọ́n wá gbógun ti Dorcas ìgbà yẹn. Eh? Ah, eléyìí wọ́n ń bára ẹ̀jà báyìí sí bíbáyìí pé before I drop my pen, the lady that got arrested, Mama Sita ló wá di the lady. Ah, Ọlọ́run, Mama Sita, àánú yín má ṣe mí o. The lady that got arrested is not my friend, but I dislike oppression just because she's based in Nigeria.
You don't like it when someone is telling you the truth. And don't forget, I'm a blogger. Whatever is on social media, anybody can talk about it. If you like, come out to stage 1 to 1 million. I don't have your time. You are a fracas blogger, Joyce. You are always on fracas. Oh, they were ní nǹkan gidi ṣe lórí page ẹ. Your page is even too dry for ewé. Hello, Mummy Ṣọ́bọ̀ wọlé. Ẹ káàbọ̀ mà. Your page is even for ọmọ ewé. Ṣé mọ̀mọ́ ti ń kó àwọn abirùn jọ ni? Mo rò pé Lizzy ló máa ń kó abirùn jọ ni. Mi ìmọ̀gbà tí mọ̀mọ́ ti ń kó abirùn jọ. Ìwọ gan ò gbádùn náà. Hmm? You don't have any content. Ṣé ògo wá wà lára ìyá Ikímọ́ ni? Ìyá Ikímọ́ is your glory. Abeg. Only I don't want the derogatory comment on my page. Kìnìkan kìnìkan. I'm doing my job as a blogger. Only comment below my platform is not for fracas. Of course, this is a fracas matter. Ògbẹ́nu sí fracas. These are the people kẹ́ ẹ bẹ̀rù lórí social media. They will say they are not in fracas, but anything that happen, they go put their mouth. Anything that happens, they will put their mouth and they will say, "Hey, I'm not a fracas, I'm not a fracas, I'm not a shekiniko." They are all fracas, but they don't like to admit it. Eléyìí ò tiẹ̀ mọ fracas ń ṣe tó bá tẹ̀ fẹ́ ṣe fracas. Eléyìí ò tiẹ̀ mọ fracas ń ṣe. But one thing is one thing o. Èmi ń gbàdúrà pé kí ajé àjáde o, because that's the only thing that matters to me now. I don't care about this person. I don't care about these people. I don't even want to know them. But kí ajé àjáde ní ayọ̀ àtàláfíà. Unfailingly tomorrow, if she's not coming out today, unfailingly to ṣe kí ni tomorrow kó jáde. This is from Ashewo Plug. Ashewo Plug said, what Mama Alashabi will, eh? What Mama Alashabi will destroy in the life of some people. Esa Ikalomo Ejo, Afi Olabanji advert run Joko Sne dé bèbè ẹ̀wọ̀n, run Joko Sne dé bèbè ẹ̀wọ̀n. All the màámi màámi for but to message Esther Obayeje for giving Olabanji advert, and all she did to Wonuola was to gang fight and to impress Agbomopa Oloja Iku. Na here we go dey when the Olori Buruku go tell us how Joko Sne did not sell any ẹlẹ́dẹ̀ for Olabanji. Kò ní yẹ Mama Alashabi. Let me tell you something. Ṣẹ̀rí another two things báyìí ní Aṣẹ́wó Plug ti sọ. This is another thing that Aṣẹ́wó Plug said. Ṣẹ̀rí mọ̀mọ́ tó bá ti wà down ni mọ̀mọ́ like láti máa step on you. Téèyàn bá ti lè ní problem, ìgbà yẹn nínú mọ̀mọ́ máa wá dùn. Gbogbo nǹkan tó o ti ṣe fún, ìgbà yẹn ló ṣẹ̀ máa wá rí pé, ah, this is the right time kóun ṣe kíni, kóun Lizzy náà ló máa ṣe irú kíni yẹn, kóun náà lo opportunity yẹn, kóun step on you. That is what mọ̀mọ́ is known for. Ṣe mọ̀ pé jókòó ní problem sí, tí kíní yóò bá tètè resolve, mọ̀mọ́ máa jáde. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin mọ̀mọ́ Ọlábánjí farm àti Joko Snare, mọ̀mọ́ is coming to expose everything. Yes. Ṣe mọ̀ pé one thing you should understand about mọ̀mọ́, tó bá ní ìdí owó, mọ̀mọ́ is not coming through for you. Never. She doesn't have anything to render anybody, to give anybody. She doesn't believe in helping anybody àfi ara ẹ̀. So gbogbo nǹkan tí Joko Snare ń ṣe gbogbo ìgbà yẹn nígbà tí Wọnúọlá, she is doing it because the advert of Olabanji came from Momo, and Momo and Wonuola, they are already fighting. So Joko Snare already see that, okay, let me use this opportunity kí n fi bú Wọnúọlá dáadáa so that Momo will be pleased. Ṣó ti yẹn? So that Momo will be pleased, torí pé jókòó ẹ̀, torí pé Wọnú àti Momo ti jà, Wọnú dẹ̀ bójú Momo jẹ́ gan. Momo Wọnú won that case then. Nígbà tí Wọnú àti Momo, Momo is looking for retaliation. Ìgbà tí Jókòó Tádé àti Wọnú, Momo á wá lo gbogbo opportunity. Jókòó Tádé wá lo gbogbo opportunity láti finish Wọnú so that Momo will think that yes, she has avenged her. So that Momo will think that she has avenged her. At the end of the day, wàhálà ló rà sí àpò Jókòó Tádé. Àfìgbà tí Momo ń sọ pé ẹ wọ́n máa ń comment kiri, kì í ṣọmọ ewé. Ṣé ọ̀rọ̀ ọmọ ewé là ń sọ sí? Ṣé ọ̀rọ̀ ọmọ ewé là ń sọ ń sìn? I just wish that woman can come out and see these people for who they truly are.
I just wish that people that can come out and see what this truly are. Ṣe rí lórí social media yìí, dátì ẹ mọ̀ ṣe kọ̀ọ̀kan mò ń tẹnu mọ́. Dátì ẹ mọ̀ láwa o. Dátì ẹ mọ̀ dáadáa. Dátì ẹ mọ̀ dáadáa. Ẹ ṣáàjà máa wo bó ṣe ń lọ. Nísìnyí, after 48 hours, gbogbo wọn ṣẹ̀ wá mọ̀ pé àwọn ti arrest Jókòtádé. Ok, ibi báyìí la máa wà sẹ́. Ibi báyìí la máa wà, kò sí wàhálà. Ẹ jẹ́ à continue lórí ti àǹtí mi. Lórí ti àǹtí mi. Àǹtí mi elébòlò, ó yẹ kẹ́ ti mọ̀. Àǹtí mi oní Palm Wine Estate. One thing tí mo fẹ́ kẹ́ understand nípa Lizzy, Lizzy is not the enemy. Ṣe rí, tọ́lọ́run bá ti fọ̀tá ẹ̀ hàn ẹ́, kò lè pa ẹ́ mọ́. Lizzy is not the enemy. Lizzy jẹ́ nǹkan tó jẹ́ pé she's just confused, lost. She doesn't know bíi pé ṣe mọ̀ gbogbo nǹkan tó ń ṣe Lizzy ni pé there is nobody around her anymore, so she's just paranoid. There is nobody around Lizzy anymore. Ẹ wo issue papaya tí ò ní ṣe pẹ̀lú Ìyábọ̀, tí kì í ṣe pé, hey, Ọlọ́run, tó jẹ́ pé papaya àti pa ẹ̀, kí ló kàn Ìyábọ̀? Nítorí pé papaya ti súnmọ́ Ìyábọ̀ ní torí ẹ̀ ní fóònù ẹ̀ ṣe ń sọnù. Báwo nìyẹn ṣe affect Ìyábọ̀? Torí papaya ti súnmọ́ Ìyábọ̀ ni torí ẹ̀ ní pa ṣe ń ṣe bó ṣe ń ṣe. You can see that Joyce Blog is an inferior local woman. She just want relevance. Bẹ́ẹ̀ ni mà. Joyce Blog doesn't have any talent, nothing. She can't even speak. Eh? Lizzy àti Mọ́mí Jayé, ẹ jọ̀ọ́, Mọ́mí Jayé lórí social media yìí, she's ìyá Lizzy tọkàntọkàn. She's just doing it diplomatically so that a ní ká mọ́ bẹ́ẹ̀ ká má lọ ṣe kinní yẹn fún. Lizzy sọ pé ẹ ṣègbọ́n jọ ń ṣe ni. Lizzy tó lè jáde tó lè sọ fún wa pé Adébímpé ó wà diplomatic. She's just saying that diplomatically pé kò síbi tó ń lọ ló ń sọ yẹn. Mọ́mí, ọmọ mi ni ẹ má pa fún mi. Ọmọ yìí ti sọ pé ẹ kàn wà diplomatic ni pé kò síbi tẹ́ ń lọ. Ó ní ẹ ṣe fracas lọ́dún. Ó ní ẹ ṣe fracas. Òun ò mọ yín rí ló ń try àti sọ yẹn. This is a person that is confused. She understand? She wants what Iyabo has. She wants the life of Iyabo. Ó fẹ́ bí gbogbo ẹ̀rí Iyabo ń sìn báyìí. Ọ̀dọ̀ Bushimi sí ní Queen Mother tún wà. Ní ìmọ̀ bí Queen Mother tún fẹ́ máa, ó tún fẹ́ máa dáná ní báyìí o. Bushimi's blender yẹn. Store wọn ló wà. She want to be, in fact, this is it. She has already projected herself wípé, ah, ibi báyìí ló yẹun, ibi báyìí lòun máa wà. But in the next 20 years, kò mọ̀ pé ibi tóun ti bára òun lòun máa wà. Torí pé kí ni? Kò understand the life. Òun kàn live life láwù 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 gbà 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 gbà. Ọmọ kékeré tó tètè rí owó láàárọ̀ ọjọ́ ayé ẹ̀ ni. She feels like bí owó yẹn ṣe máa máa wá nìyẹn. Kò dẹ̀ understand the concept of human being. If you are in business, o gbọ́dọ̀ mọ̀ nǹkan tó ń pè ní customer service is another course. Kì í ṣe class captain, customer service. O lè dá láàrin ẹgbẹ́, o lè dá láàrin ọ̀rẹ́, but tó o bá ti lè dá sáwọn customer ẹ̀, àtàwọn tó mọ̀ ẹ́, àtàwọn tí ò mọ̀ ẹ́, àtàwọn tó ti wá, àtàwọn tó ti rà rí, àtàwọn tí ò ti rà rí, you will be lacking in business. Queen Mother is a person tó jẹ́ pé ó kérò mọ́ra, kò fẹ́ mọ̀. Ò bá ìbí ẹni sìn sìn sìn, ó ti dọ̀rẹ́ Queen Mother. Ò bá jẹ́ 120, mo ti ẹ̀ rí ìbọn tí Lizzy pa pé tó bá wà lamẹ́ríkà, tó bá jẹ́ 101 years, wàá sì máa ṣiṣẹ́ ń store. Lizzy, ibo ló tẹ̀ tí máa ń gba àwọn information? Because I don't understand. Ibo ló ti máa ń gba àwọn information yìí náà? I don't understand. Eh? Mi ò kò kí ń yé mi. Àwọn wo ló ń ṣiṣẹ́ to be with carer now? Irú iṣẹ́ burúkú wo ló máa ṣe ní 101? Hey, Ọlọ́run.
Kó ṣà lè rí pé, because tí ò bá ṣe pé a rí evidence pé o travel, èmi máa sọ pé o travel rí ni o, because the things you say, ìwọ náà sọ pé o gba immigration kọjá, wọ́n wo wristwatch ẹ, ó dẹ̀ lu jìbìtì, ó ṣe internet fraud, àbí kí ló sọ pé fraud wo ló sọ pé o ṣe yẹn? Wọ́n lè sọ pé torí pé wristwatch ẹ wọ́n kó máa lọ. I don't. Ó ní wọ́n ṣe fake visa fee fóun, ó ní wọ́n dẹ̀ rí wristwatch, immigration officer rí wristwatch ẹ pẹ̀lú pé o fi owó ke, o fi ke oníke ṣe visa fee, wọ́n dẹ̀ ní kó máa lọ. Ó mọ̀ pé fraud nìyẹn ni. Ó ní Lizzy minister for information. Exactly, because tó bá ṣe pé mo rí evidence, mo rí ẹnu plane tó yẹ pé AI gan ti wà nígbà yẹn, máa pa, máa ní, máa jiyàn, máa ní AI ni. Mo rí ẹnu plane dáadáa, mo rí ẹnu ìbò dáadáa. I will say that mi ò rò pé o travel rí bí nǹkan tó ń gbọ́ ló ń sọ. Báwo ni 101 ti máa máa ṣiṣẹ́ ní Nàìjíríà gan? Ṣé ìyá 101 ń ṣiṣẹ́ ni? Irú iṣẹ́ wo ni 101 ṣe? Because I don't understand. Oníṣẹ́ máa máa ṣiṣẹ́ ṣiṣẹ́ wo? Well, Ọlọ́run ló mọ ibi tí ilé ayé tó kọjú sí ẹ fún. Ẹja kẹlẹ́. Ẹ̀hẹ́n, wọ́n ní olè Ìdúmọ̀tà, leave Abebi of Lagos out of your miserable life. She said you used the phone to propose to Labubu. Yes. Bọ́dà Láti, Ọlọ́run ti ṣe ní ọkùnrin tó máa máa wojú obìnrin jẹun ni. Ọ̀lẹ ọkùnrin tí alápá má ṣiṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ ẹ̀ kò ní tó jẹ. Ó ní láti mú fóònù yẹn wálé. Ó ní ṣe ni Láti ò jẹ́ kán fọwọ́ kàn. Wípé ó sọ pé ọ̀gá òun ló rà á fún un. Ọ̀tìgbà tọmọ yẹn ṣẹ̀ wá understand pé ìwọ, torí ìwọ náà ló ń sọ wípé ó ra fóònù fún Mr. Lawal, ó ra aṣọ fún Mr. Lawal, ó ra mọ́tò sí Mr. Lawal ń dì í, ó sanwó orí Mr. Lawal, gbogbo nǹkan tó ṣe fún Lawal ló ń sọ. Ó nígbà yẹn òun ò rò pé òun lè da nǹkan tó ń da. Ó ní bọ̀ thank God lọ́jọ́ tèní. Òun ṣe kí ni? Òun ti ní ànító, òun ti ní àníṣẹ́kù. In fact gan, sórí ọ̀rọ̀ Fọlá kò tí ẹ̀ yẹ kó máa dá sí, torí ìwọ kọ́ ni Fọlá ń bá sọ̀rọ̀. Lawal ni Fọlá ń bá, ìwọ ló kàn gbá sórí tó gbá sódì. Sórí ilé ayé, owó nìkan kọ́ ní ilé ayé. And Fọlá prove you, ó prove you wrong pé kì í ṣe owó nìkan nílé ayé. Sórí ìwọ olówó ò ní wà, torí ẹ̀ ló ṣe ń mìsẹ̀ nílé ayé. Fọlá ò kì í ṣọmọ burúkú, jẹ́jẹ́ ẹ̀ ló wà pẹ̀lú ọkọ àtàwọn ọmọ ẹ̀. Ìwọ náà ló lọ tọpinpin ẹ̀. So táyé ẹ̀ bá bàjẹ́ on that kínní is you. Ìwọ ló jáde tó ń sọ fún wa pé gbogbo ọmọ tó bí kò sọmọ ọkọ ẹ̀ ń bẹ̀, kí ló kàn ẹ́? Ṣojú Lawal fọ́ ìgbà tó ń wọnú relationship, kò mọ̀ pé Fọlá ti bímọ rí. Tìbó fẹ́ lọ jẹ ọmọ yẹn náà ló lé ni. Tí Lawal bá mọ̀ pé kò sí nǹkan tóun fẹ́ fi obìnrin ọlọ́mọ yọyọ ṣe, kí ló lọ fẹ́ fún? It's as simple as that. Kí ló lọ fẹ́ fún? Fọlá, ọkọ Fọlá ti kú. Lawal rí pé ọmọbìnrin yìí wà vulnerable. Ó dẹ̀ mọ̀ pé àwọn nǹkan kan wà tọkọ ẹ̀ máa fi ilẹ̀ fún, torí pé Lawal jẹ́ gigolo. Kí ló ṣẹlẹ̀? Ó lọ ṣe pé I will be the husband, I will be the father, I will be the everything for you. Àbójú Lawal fọ́, kò rí pé Fọlá ti bímọ. Àbí wọn ò tún ṣèkó mọ ọmọ tuntun. Ìgbà tó ti gba gbogbo nǹkan lọ́wọ́ ọmọbìnrin yẹn tán, kọ́ ló kálẹ̀ wá sọ́dọ̀ ẹ̀. Torí tiẹ̀ náà, ó ti ṣe kí ni? Ó ti gba gbogbo ẹ̀ tán sìn. Ó wá kù wà àtiwá ẹnìkan. Ó ti ṣe kí ni? Ó ti gba gbogbo ẹ̀ tán, kò sí nǹkan tó kù mọ́ fún ẹ. Ó wá kù ìwọ àtiwá ẹnìkan, Àkànkẹ́. Gbogbo àwọn tó ń support ẹ, they are not doing it because they like you. They are doing it because they don't have a choice. Ṣebí àwọn èèyàn ló ń gbé kiri ń sìn pé ọmọ Làtí tó gbé sórí, ọmọ ọkọ ẹni, ó like ẹ gan, ó ṣe kinní kan, hello DDD, ó ṣe kinní kan, ó ṣe kinní kan, ọmọ yẹn ṣe birthday ní on the 6th, ṣé o dá lóhùn? Ṣé o wish happy birthday? Wọ́n ní there is fire on the mountain. Bí ọmọ ti rí ẹ, ó ti rí bó o ṣe rí, ó ti rí pé ẹ ti ń, kí ló dé tó jẹ́ pé Ọlọ́run àtijọ́ ló máa ń tètè múyàn. Ní June bá ṣe wọ June báyìí, gbogbo nǹkan dẹ̀ ń dàrú fún ẹ, gbogbo èèyàn dẹ̀ ń sá lọ fún ẹ. Ṣé ibi tó dè wọ́n mọ́, ó jẹ́ padà lọ ṣe òwò yẹn. Àwọn ẹran yẹn máa ti ń já lẹ́yọ kọ̀ọ̀kan.
Ibi tó o dè ṣẹ̀dá wọn mọ́, wọ́n mà ti ń jálẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Ṣọlá pé ṣó ò ní lọ tún oògùn yẹn ṣe báyìí? Ẹ́ wọ́n mà ti ń jálẹ̀ ọ̀kan. Mi ò rò pé ìwọ àti Ayọ̀mídé yẹn, mi ò rò pé ẹ wà ní good terms mọ́. Torí àti we barely see that girl anymore. We barely see those children anymore with you. Mi ò rò pé ẹ wà ní good terms. Bọ́dà Láti gan, we barely see him. Ọjọ́ tẹ fẹ́ fi ṣe prop nìkan lẹ gbé jáde. Tẹ káṣọ sí lọ́rùn. We barely see him. Ẹ máa gbọ́ o. Then there's one person that wrote something concerning Fola. Ó ní, "My candid advice to Fola Sariyu: move on. Nigeria has a bigger problem." Ah ah, ṣé Lizzy move on? Understatement ni move on. Move on to what? Ṣé Lizzy move on ni? Lizzy tó ń dárúkọ Fọlá lójoojúmọ́. Ṣé rí hypocrisy lórí social media is always very, very funny to me. You want Fola to move on. Fola that has not even talked about anything. Half of what Lizzy has said on this social media. Lizzy don move on. When you dey ask Fola to move on. Lizzy don move on. No be everyday Lizzy dey ṣépè for her. This is what they call hypocrisy. So Lizzy can talk, Fola cannot talk. Fola give it to them. Àtọkọ àtìyàwó. Àtàlárẹ̀nà, give it to all of them. Is in a state of confusion and she will never be the same as she used to be. Exactly. She will never be the same, ẹ̀yin èèyàn. Something is not right. Ní June yìí báyìí, gbogbo nǹkan tó ti ṣe, gbogbo ibi tó ti dè ògo wọn mọ́, gbogbo wọn ti ń tú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ní June yìí lásán. She's confused as F. Ẹ̀rí tó ń ṣe show tí gbogbo ẹ̀ ò tiẹ̀ bá torí mu, tí ò bá lẹ́mu, tí ò bá nǹkan kan. Ó ní, "Move on, Nigeria has bigger problem." Ìyẹn Fọlá. Fọlá náà bá sọ̀rọ̀ yẹn. Ó ní, "Enough. Nigeria is battling insecurity, inflammation, employment, failed infrastructure, educational decline, and a massive exodus of talent. Families are struggling to survive. Parents are worried about putting food on the table. Citizens are demanding accountability for good governance. More than 80% of the children and the teacher and the private individual business and kiniko kiniko bandits, kidnappers, terrorists then keep in unfriendly in Nigeria forest and captivity. Yes, somehow we are still being dragged into the endless public rushing of relationship that ended years ago." Ṣé Lizzy gbà pé relationship yẹn ti end? Ṣe rí nǹkan tẹ̀ ń kọ́ fún Fọlá yìí? Ẹ lọ kọ́ fún Lizzy tó ń sunkún lójoojúmọ́. Ọ̀rọ̀ yẹn máa dùn yín sí. No be Lizzy dey ṣe wèrè lójoojúmọ́ ni? Can you write something like this for her? Ṣé ẹ máa sọ pé ẹ̀rí Lizzy bó ṣe ń ṣe èrè lójoojúmọ́? Ẹ lọ kọ́ fún Lizzy tó ń ṣe èrè lójoojúmọ́ wípé kó move on. Ó ní, "Yes, somehow we are still being dragged into endless public rehearsing of relationship that ended years ago. At some point, a testimony stops sounding like healing and starts sounding like an inability to let go. She did not even celebrate Ayomide's birthday, which was on the 6th of this month." Ó ní mo sọ, mo ní ó dàbẹ́ ni pé there is fire on the mountain. Life is not lived through the rear view mirror. Oh, when a chapter closes, close it. When people move on, let them move on. When God redirect lives, accept it and build your own future. No one. Ṣé o ṣọ́ pé Fọlá ló fẹ́ send kìíní sí àbí Lizzy ló fẹ́ send sí? Eh? No one becomes greater by remaining emotionally chained to a past that no longer exists, that they rejected or rejected them. Fola has said this so many times. Okay, mo ti jọ̀wọ́ ọkọ fún ẹ, move on. Lizzy refused to move on and Fola is fighting back. So please don't give anybody emotional blackmail níbí báyìí. Ó ní, as for Engineer Ààrẹ Lateef and Mrs. Lizzy, they have built a most beautiful life. Okay, hey, Ọlọ́run. Beautiful yẹn gan tiẹ̀ tí wàá pọ̀ jù fún life yẹn. If you call the relationship like Lizzy àti ọkọ ẹ̀ ní lórí social media ní beautiful, ah ah, Ọlọ́run gan máa bínú sẹ́ni yẹn. Kóbìnrin jáde lójoojúmọ́ lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, kó máa ṣe show, kó máa ṣépè fọmọ lẹ́gbẹ̀ẹ́ ọkọ lóru, kó máa taṣọ lóru, kọ́kọ́ máa yó, kó máa mọtí wánú ilé, kó máa sọ táyà sóbìnrin lọ́rùn nínú Ìdúmọ̀tà, kí bọ̀dà Láti máa ṣubú sínú gutter, and that is what you call beautiful relationship? Only they have built a most beautiful life.
Together and continue to focus on the past 6 years of their home, business and future. Whether one admires them or not, the reality is that their story today belongs to them, not to yesterday. Àwọn ló belong to me. Tí ẹ fẹ́ rú story yẹn. Ah, story tí máa ti sọ̀gọ́nù torí pé màá fẹ́ fọkọ síwín, màá di fọkọ síwín, aláṣọ bojì, amúramáròde tó máa cancel mi ní gbogbo bí. Àwọn ló ní story, àwọn nìkan ní story yẹn tọ́ sí. This Fola is a fatal obsession. Eh? Fola traveled to, I think you mix up the name. Nǹkan tó ṣẹlẹ̀ ni Fọlá lọ sí China, Fọlá lọ sí Tanzania. Lizzy sọ pé ibo ló sọ pé ó lọ yẹn náà? Ibo ló ní ó lọ yẹn? Ṣé Sambisa ló sọ pé ó lọ àbí ó gba road lọ sí kinní kan? Fọlá lọ sí kinní sí China. Lizzy sọ pé ó lọ sí Kétu, Kétu China. Ó fi ₦30, ó fi ń taṣọ Kétu China. Ta ló wá wá obsess? Ṣé Fọlá dárúkọ Lizzy ìgbà tó ń lọ China? No be Lizzy dey cry up and down látọjọ́ tí Fọlá ti lọ China. Only this Fola is a fatal obsession and it has gotten so scary. Eh? What you intended as a testimonial came off as a lamentation over the loss of a man you never had a child by, was ever engaged or married to, and has been warned for the past 6 years and countless legally married to another woman. Look at this over. What was Lati doing in Fola's house? What was Lati doing when they were dedicating a baby? What was Lati saying? Tọ́jú òbò ẹ o, ó ṣáà mọ nǹkan tí mo lọ ṣe. No matter Bọ́dá Lati, Bọ́dá Lati, ó ní dásíkì ìsọnù. Bọ́dá Lati tó tún sọ fún Fọlá pé Lizzy máa ń kọ ice cream sórí okó òun ní kó tó la. Fọlá ní ìṣẹ́jú ìṣẹ́jú gbàgbàgbà ni. Ọmọ yẹn kún wájú, ó kún lẹ́yìn, ṣe ni Lizzy lọ ń lo bọ́ńbọ́n. It's Lizzy that is obsessed with Fola. It's not the other way around. Ṣé alẹ́ ayé Lizzy wúyàn ni? Ṣé ó wú anybody ní ẹ̀rí godmother ẹ̀ tó sá lọ? I sure say na Lizzy you wan write this thing for tó kàn lọ ṣe mistake ìforúkọ Fọlá. Ìṣẹ́jú ìṣẹ́jú gbàgbàgbàgbà ní. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pa mí sórí social media. Ah, wọ́n ní wọ́n ti warn Fọlá, she was never married to him, she doesn't have a child by him. Àwọn ti warn Fọlá pé kó fọkọ lọ́kọ lẹ̀. Ṣé Fọlá, ta ló fẹ́ du, ta ló fẹ́ gbàkàtà lọ́wọ́ àkìtì tó bá tẹ̀ máa gbọ́kọ? Ṣé bọ̀dá Àlàtì tó ti gbògo lọ́wọ́ ènìyàn tó fẹ́ lọ gbà? Ọlọ́run má jẹ́. Lizzy, ayé ẹ̀ ti bàjẹ́ àsobìnrin tó bá tí ò bá sóbìnrin kankan tó ń bá ẹ du ọkọ ẹ̀. Tó bá mọ̀ pé o ti pick the right man, àwọn obìnrin máa máa bẹ́ẹ̀ dù. Ayé ẹ̀ ti bàjẹ́ àsobìnrin tí ò bá sí anybody tó fẹ́ fẹ́ irú ọkọ tó fẹ́. Only the rest of us should take a lesson from that. Bitterness is a destructive force. Let's go. Never insist on sitting at the table where God has unseated you. Besides, Nigeria needs builders, not endless commentators on old relationship. No be Lizzy turn herself to blogger. Ó yà mí lẹ́nu. Mi tí ẹ mọ̀, ìkan lára àwọn warriors náà ló máa jẹ́. Ó ní Nigeria needs builders, not endless commentators on old relationship. No be Lizzy ló ń fojoojúmọ́ sunkún, ló ń fojoojúmọ́ rojọ́. Minister of Information ló ń fojoojúmọ́ rojọ́ lórí relationship tó ti bàjẹ́ láti 6 years ago. Relationship tọ́lọ́run ti tọ́lọ́ wo ìbànújẹ́ lẹ fi ṣe marriage ń jọ́sìn. Torí kò sí nǹkan kan pa relationship yẹn tó mú ṣe yes. Ó ní we need solution, not recycled grievance. At this time, sensible Nigeria needs progress, not permanent nostalgia. So collectively, we advise that the great revenge is not bitterness, it is success. The greatest response is not obsession over the past you failed at. It is indifference. The greatest victory is not proving a point. It's not proving a point. It is living well for oneself. May God deliver us from becoming prisoners of our past while our future awaits patiently at the door. Let us move forward. Let's go. Dio. Wọ́n ní Dio ló porúkọ rẹ̀.
I think orúkọ Lizzy, torí most of the things you wrote here, tá a bá ní parọ́, Lizzy ní gbogbo kìíní ń bá wí. Lizzy kan ló lójoojúmọ́, ah, wọ́n gbé wo Mr. Lawal. Hello, Mummy Rukayat. Ọjọ́ kan pẹ̀lú máa. Ṣé ẹ̀yin ti rí ìhòòhò yẹn? Èmi ò tí ì rí ìhòòhò yẹn o. Ìhòòhò yẹn gangan ló ń dùn mí jù báyìí. Wọ́n gbé cemetery Mr. Lawal. Wọ́n sin Mr. Lawal. Yé jẹ́ àárí yìí. Ṣebí èèyàn àti ẹ̀ wò pé bóyá okay, nǹkan tí Mr. Lawal fi ń dagboru. A máa rí ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ tó fi ń dagboru. Aláìníṣẹ́ ọkùnrin. Ẹ́ wọ́n gbé ìhòòhò Mr. Lawal. Kí ló wà lára Mr. Lawal? Ṣé ó lógo gan ni? Ẹ́ Mr. Lawal tó jọ àwọn bandits yẹn. Ẹ́ ó ga o. Èèyàn tó ń ṣépè lójoojúmọ́, tí ò move forward, tí ò move forward. Òun lẹ́dẹ̀ wá ń lẹ́dẹ́ tẹ́ ẹ̀ sọ fún wa pé ẹ Fọlá ló tún bẹ̀rẹ̀. Ṣebí tí Lizzy bá move forward láti ọjọ́ yìí, Fọlá has been quiet for 6 years. Now she's fighting back. She's using everything Lizzy is saying about her. She's using it to fight back. Mo tẹ̀ like pattern tí Fọlá lò. Ṣé mọ̀ pé voice tí Lizzy bá ti release, Lizzy sọ pé Fọlá tó lọ sí China, Kétu Kétu China ní Fọlá lọ. Ó kó ₦30 dání. Fọlá tún lo voice over yẹn. Ẹ̀yin lẹ máa pa Ṣọlá pé ẹ rí Queen Mother náà ìgbà tó ṣe Return of Arinzo. Fídíò tí Lizzy fi drag ẹ̀, voice over yẹn náà ní Queen Mother lò. Bẹ́ẹ̀ ni, tó bá sọ ìwọ gan ọkàn ẹ ò ní balẹ̀. Ọmọ tó bá sọ pé ìyá òun ò ní sùn, ó kú bí ìwọ gan fún ara ẹ ṣe fẹ́ fojú korun. Ah, bẹ́ẹ̀ ni, Ṣọlá pé not Fọlá. Bẹ́ẹ̀ ni, the message was meant for Ṣọlá pé, confirm. The message was meant for Ṣọlá pé, kì í ṣe Fọlá at all, at all, at all, at all, at all. Ní kíni ẹ ládẹ̀ tí wàá já sí God. Ẹjọ́, báwo la tẹ̀ ṣe ń resolve ọ̀rọ̀ godmother tó ń lọ ìbáyìí? Ẹ ẹ̀mí Adébíyìnpé ti máa máa gbọ̀n. Lizzy, ṣe kinní yẹn fún mọ́ rẹ̀ jàre, gbé wa débẹ̀. Ọmọbìnrin yẹn, orí ẹ̀ ò pé. Ṣe kinní yẹn fún màámi. Aṣẹ́wó Blog said, "What did I just hear o? Ajabimpe taking a bow from fracas. Like how now? Who you wan leave Lizzy for? What happened to you? Wey worry you?" Wọ́n ní èèyàn sọ pé òun fẹ́ máa lọ, ẹni kó máa lọ. Ẹ jẹ́ kó lọ now. Olórí ní now. Olórí ní now. Olórí, the newest olórí láàfin. Ààfin tí gbógun ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ mọ ààfin. Gbogbo yín, ààrẹ, bàbá ọba, ìyàwó ọba, olórí láàfin. Ọlọ́run, báwo la Adébímpé ṣe fẹ́ rí inú aṣọ náà? Woman yẹn tó bá dọwọ́ délẹ̀ báyìí, ó máa dàbí tortoise. Ah, Ọlọ́run. Thank you ma, thank you ma, ẹ ṣé ma. Ìyàwó ọba, ibo la já sí báyìí náà? Ẹ́ ibo la já sí? Lizzy, kí la wọ́n á ṣe báyìí sí ṣe èsì fọ̀rọ̀ Fọlá lẹ́nu? Kí la fẹ́ ṣe sí mummy tó fẹ́ lọ yìí? Kí la máa ṣe báyìí? Ẹ́ kí la máa ṣe báyìí sí woman tó fẹ́ lọ yìí? Because I don't understand. Báwo lèèyàn ṣe máa sọ pé ẹ òun máa fi ẹ́ lẹ̀ just like that? Mo tún sọ ná. Ah, ẹ̀yin ọmọdé. Said it two times, give me. Kí ni lè ṣe o? Ẹ má pọ̀ ọmọ mi fún mi. Tí Lizzy bá gba Adébímpé débẹ̀, wọ́n máa wá change ẹ̀ pé ọkọ wọn má pàyà ẹ̀ ní sí. Lizzy jọ má pa Adébímpé fún wa. Bọ̀ ṣe kìíní ẹ̀ fún Adébímpé. Ẹ̀yin èèyàn, ṣe rí ọmọ Ẹ̀gbá kan tó ń gbọ́ṣẹ́ Lizzy lẹ́nu ọjọ́ mẹ́ta? Ah, ọmọ yẹn, Bùsáyọ̀ lórúkọ ẹ̀. Ah, ah, Lizzy ò máa lè sùn. Bùsáyọ̀ ò jẹ́ kí Lizzy rọrùn sùn, kò tí ẹ̀ jẹ́ kó ń jẹ́ lọ lọ́fun ẹ̀ náà. Kò tí ẹ̀ jẹ́ kí oúnjẹ kó ṣe kí ni kó lọ lọ́fun ẹ̀ náà. And I just dey look pé, "Hey, kí ló dé?"
Ọmọ yẹn kó fún ní gbàgbàgbàgbàgbàgbà. Ọmọ yẹn tún sọ pé kí Lizzy lọ gba empowerment lọ́wọ́ Dorcas, wípé torí pé kò sí. Ọlọ́run, ó ní kí Lizzy lọ gba empowerment, ó ní torí pé kò sí nǹkan kan mọ́. Ó ní ebi tí ń pa wèrè, torí ẹ̀ ló ṣe ń taṣọ lóru. Bọ̀ Àǹtí Ṣọlá pé ẹ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀. Ṣé ríbi tó dé? Kí lẹ ló ń taṣọ lóru fún náà? Ta ló fẹ́ ra aṣọ lọ́wọ́ yín láàrin òru? Ta ló fẹ́ ra aṣọ lọ́wọ́ yín láàrin òru? Kí lẹ ló ń taṣọ lóru fún náà? Àǹtí Ṣọlá pé ẹ́ kí lẹ̀yin náà lọ́mọ ẹ máa ń set ara yín for dragging. Ẹ máa ń set ara yín up for dragging because I don't understand. Ẹ tún sọ pé ẹ tún gbé paradise sílẹ̀, ẹ tún gbé Palm Island sílẹ̀. Ṣé paradise yẹn gan dè ní àmọ́ ibi tó wà àrírí, bóyá iṣẹ́ ń lọ, bóyá orí iyanrìn, orí òkun pupa la máa ti ń rí yín. Àríṣẹ́ ń bẹ̀, àrílé tẹ́ ẹ ti kọ́, àrí nǹkan kan. Ẹ tún ti bẹ̀rẹ̀, tún ti ń fẹnu jẹ́ran sáwo. Ṣebí paradise tẹ́ ẹ tà tà tàbí ṣé California dẹ̀ ni tẹ́ ẹ sọ fún wa nígbà yẹn wípé advice to withdraw, ẹ sanwó pé ẹ ṣé àwọn tí ò sanwó pé tẹ́ ti lọ fún nílé ní gbẹ̀rígbẹ́, ṣé àwọn ló tún fẹ́ wá ra Palm Island báyìí? Ah ah. It's expected Adébímpé to say something wrong before coming for her. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà. Ah, ẹ rí lórí social media Ọlọ́run. Ìyẹn ni mo ti ẹ gbé, ẹ wò ó, mo ti ra drink, mo ti ra popcorn pé ibẹ̀ yẹn ó máa brutal. Ṣé mo pa Adébímpé èébú kún ara ẹ̀? Adébímpé bó ṣe mọ̀mọ́ ò dẹ̀ kí n pẹ́ ké. Mọ̀mọ́ ò kí ń ẹ wò ó, anybody má bẹ anybody tí kìíní bá máa bẹ̀rẹ̀ o. Mọ̀mọ́ ò dẹ̀ kí n wẹ̀. Ṣé rántí ti TNT? Mọ̀mọ́ did not expected it. Tí Yínká TNT, mọ̀mọ́ sọ pé tó bá sọ pé Yínká máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún mi. Olóṣì nìyẹn. Ìyá Adébímpé gan ò gbádùn. Ọlọ́run, òun kò gbádùn. Kó tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó ti máa máa fò lórí oko olóko. Ó ti máa máa fò. Ah, Tókunbọ̀, ilé bàbá ọkọ ẹ mo wà yìí o. Àfi yá. Ṣé ni wípé tọ̀ bára sórí bẹ́ẹ̀dì? Àfi yá. Tókunbọ̀, ilé bàbá ọkọ ẹ ni mo wà yìí o. Wọ́n náà mẹ́rí. Wọ́n náà wèrè ní ọ̀nà ìbò lẹ ti máa ń pàdé ara yín náà. Ẹ́ àfi ya. Ṣé mummy Adébímpé lọ́mọ máa ṣe ya sórí bẹ́ẹ̀dì kábíyèsí báyìí? Ṣé àti wá ṣe nǹkan báyìí? Mummy Adébímpé, òbó yín tó ń jò yẹn náà, ṣé ẹ ti lọ fi nǹkan fix ẹ? Torí tẹ bá lọ ṣe ya sórí bẹ́ẹ̀dì kábíyèsí kò ní dáa o. Àfi ya, àfi ya. Ṣé bàbá Gàdáfì náà tún máa wá kí yín palace báyìí? Wípé àbí ṣé tí bàbá Gàdáfì bá ti rí yín, ó máa mú dọ̀bálẹ̀ sí pé ìyá ọba. Ṣé mummy Adébímpé máa bí twins náà? A lot of questions needs to be asked. Ìbejì. Ọlọ́run. Ah, social media Ọlọ́run. Ẹ ní pa wá. Ọlọ́run, ẹ ní pa wá, bọ̀ kò sí wàhálà. Àṣá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ibi tá a ṣì wà lélẹ̀. Wọ́n ti gbà tí Lizzy àti mọ̀mọ́ rẹ̀ tán bá da gbogbo ẹ̀rù. Wọ́n ní Pause and Ponder sọ pé ẹ ṣé o gbogbo ẹ̀yin tẹ bá wa ra paralysis, àfi bí paralysis. Wọ́n ní palm wine ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ló kù sí i o. Ex mi bí pé báwo ni mansion ẹ pẹ̀lẹ́ baby. Wọn ò ra shit, kò sí anybody tó ra nǹkan kan. Ah, Ọlọ́run. Kò sí anybody tó ra nǹkan kan. Àánú ọmọbìnrin yẹn dẹ̀ ṣe mí Ọlọ́run. Ọlọ́run Lizzy, kò dẹ̀ yẹ kó rí báyìí o. Mi ò mọ èèyàn tó ṣe o. Kò yẹ kó rí báyìí bọ̀. It is well. Ẹ wo, ẹ jẹ́ a máa lọ ilé ìta ṣe yẹn ti tó náà. Bó bá dẹ̀ ṣe díẹ̀, a tún máa padà wá. Social media. Ẹ jọ̀ọ́ o, ẹ bá wa check on Mama Sita o. Tẹ́ ti sọ pé àwa ni the devil sí báyìí, kò sí wàhálà. But ẹ̀yin tẹ́ jẹ́ saint, ẹ bá wa check Mama Sita o. Ẹ bá wa mọ bó ṣe ń lọ o. Ìgbà wo náà máa release wọn o. Torí àwọn tó ń ṣe, ẹ sọ pé kò yẹ kán ṣe, ìkà náà ń ṣe. But ẹ bá wa check on them o. It is well. Kò jẹ́ bó ṣe jẹ́. Thank you so much. Thank you, SK, for the star. God will bless you, sir. Ẹ ṣé, sir.